Àfikọ́lọ́run kò ṣọ́ ní lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni. Àfikọ́lọ́run kò yọ ní nínú ayé gbogbo. Àfikọ́lọ́run kò dáàbò bò ní nínú ẹ̀dá màjá. Àfọwọ́fà ènìyàn ló ń lé wọn béèrè àìgbọràn. Ìran tó níran ọmọ bàbá olówó ìrọ̀rà rárá ló bá rẹ̀ o. Ìran àfọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ṣóun lálẹ́ fi lọ́gbà. Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ ní o, bàbá mi máa ṣọ́ mi. Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ ní o, bàbá mi máa ṣọ́ mi. Ìgbà tó wù tí wọ́n lò láyé, bàbá mi máa ṣọ́ mi.
My dear, darling, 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 why?
Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀, bàbá mi máa ṣọ́ mi.
Hello, sweetheart. How are you? Yeah. Ah, ilé náà ni mò ń bọ̀. Eh, yeah, ilé ni mo kọjú sí báyìí, ilé ni mo face. You know what? I have a very good news for you. I should tell you now. No, no, I can't tell you now. It's a very good news, and I'm sure you're going to like it. I won't tell you now. Ah, kí ló ṣe? Why are you so eager? Ẹ má worry, mo ti fẹ́ délẹ̀. I'll tell you everything. It's a good news anyway. Okay.
Bó bá rèèyàn sí ẹ nígbẹ̀rẹ̀ pàkọ́ kò gbọ́. Torí ayé burú. Mo ráyé mo sá o. Ayé burú. Mo ráyé mo sá o.
Ọ̀yá mi bàbá mi ẹ̀ kíran tó níran ó ṣọ̀fọ̀ ẹ pàṣẹ bóyá òun ẹ̀ jáyé lọ ṣé bóyá òun ẹ̀. Let's go there, ọmọ ìyá mi ó pọ̀. Ó yá, jẹ́ kọ́ mọ̀ let them know.
Bàbá ń wo gbogbo wa bá ti wà nílé ayé ṣá.
Ó pọ̀ everywhere na way.
Ó ṣàwọn ẹ̀dá gbogbo yẹn máa bọ̀ wá kẹjọ lọ. Àtẹ̀rántí ọ̀run mọ́ ayé yìí ṣàlàmúkú kúndùn.
Hello.
Àwa yìí.
Àwọn ilé ọlọ́lẹ̀ kí ló bù?
Tẹ́rí gbogbo ẹ̀ṣẹ̀ yẹn.
Ó yẹ. Òkè báwo? Kí ni gbogbo eléyìí tó nọ́mà?
Jàgídíjàgan tẹ́rí òye ọmọlúwàbí
Why will you touch? Àbúrò rẹ̀ lè ti máa gbá etí ẹ̀ ṣó nọ́mà ó ṣì èrè ni.
Orúkọ rere sànjú wúrà fàdákà.
Ṣé tẹ̀lé mo fọ́ ọkùn ẹ̀? Ẹ́ ṣó bẹ́tẹ̀ máa gbá àbúrò rẹ̀ lè ṣá ṣó nọ́mà?
Ẹ̀gbọ́n mi má tiẹ̀ délé lóhùn eléyìí, àwọn ọmọ ọlọ́wọ́ fẹ́ máa fọ́n oyè yín ọ̀dẹ̀ bóyá ìwà ẹ̀bà ló.
Ẹ àbúrò burúkú ni ẹ. Ti máa gbá etí àbúrò burúkú ni ẹ mo fọ́ ọkùn ṣe bí ọ̀ríjìnà wájú àwọn ta ni.
Ẹ lọ ẹ̀gbọ́n mi.
Wèrè lélẹ́yìí ni. Agbẹ́ni mi ò fọ́ ṣí o. Agbẹ́ni tọ́bọ̀ máa àbúrò ẹ̀wọ̀n wèrè ṣó nọ́mà ṣá.
Òògbà yóò gbà ní kíran tó níran.
Èmi sí mi ò ráyè. Wọ́n máa ń gara tó ni. Tààrẹ lẹ́yìn.
Wá sára àwọn eléyìí gangan náà.
Tààrẹ lẹ́yìn náà.
Àwọn ọmọ yìí làwọn eléyìí làwọn eléyìí ní sáré.
Wo bí kò sáyè fọmọ ìjọba mọ́, ọ̀yọ́ mẹ́rin ṣe kàn ti lé níjà àwílò ògòbà.
Ó yẹ ìjàpá ìyá yín.
Ó yẹ old school ni wọ́n, old school ni wọ́n.
Àbí wèrè lọ àbí
Talẹ́lẹ̀.
Ó ti pẹ́ gan, ó mọ.
ṣáì àbí tó bá fọ́ ọkọ̀ ọmọ ẹ̀ máa bá
Talẹ́lẹ̀.
Sórí àwọn eléyìí olóòrùn làwọn eléyìí lẹ̀.
abúlé burúkú làwọn eléyìí. Ṣé tẹ́ mo èmi ọlọ́run èmi kí wọ́n tó ní wọ́n èmi ọ̀kẹ́ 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 ọ̀bá jà
Kíran tó níran, kíran tó níran, kíran tó níran.
ìyálà yà yín lọ ṣe kí wọ́n tó ta ni èmi kí wọ́n tó ní wọ́n ọmọ kùsà kùsà ọ̀yà bàbá tó kùsà ọ̀yà kí ló
Ó yá kíran, let them know, jẹ́kọ̀mọ̀, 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 let them know. Níbo síbo, let them know.
Láyé ìjọ tí ta máa ń bẹ̀bẹ̀ fèrè.
Ẹ ajá àwọn aṣọ ìgbà yẹn àwọn ará wa.
Wọ́n ṣe é fún yín. Àwọn àgbà iṣẹ́.
A máa gba mọ́tò, a tún máa gba jẹ́nẹ̀rétọ̀.
Yóò àwọn ọmọ wa wọ̀ nílẹ̀ náà tún.
Rárá, owó ayé ń sìn, àlùbáríkà wá.
Àwọn Amẹ́ríkà wádé ẹnìkan ṣe é fún.
Lẹ́yìn tàbí ìlú London, àwọn mẹ́rin kan, àtúnwé mẹ́ta mọ̀ọ́dún náà. Ó tún máa yá ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún.
Ṣé àlàyé
Àwọn ọmọ kan ní ọmọ kan tó pẹ̀ ní kí ló yẹn ní sẹ́. Òun ló ṣe lóyún báyìí. Ó gùn kan.
kí ló ṣe báyìí?
Òun ló gùn. Ní mọ̀. Ta ló bí? Ọmọ kú ni o. Ta ni bàbá? Àwọn ọmọ ó gùn kan sẹ́.
Ọmọ tí wọ́n mú yá ọmọ bá kú yá bá kú bá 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 kọjá sá àwọn ọmọ yẹn sọ ẹ̀ náà.
Ẹ jáde wẹ̀rẹ̀ lọ́sọ̀ jáde kẹ́ lọ jáde kílẹ̀ kílẹ̀ kí sáyọ̀ bolo wá ìgbà tó kún ẹ kí ló ṣe fún.
Àwọn ẹgbẹ́ ti mọ̀ náà lákọ̀ọ́lẹ̀ mi náà máa ń wà. Àwọn olórí burúkú lọ́mọ yẹn ó ṣe kí níyẹn fún mi ní ọlọ́ọ̀.
Ó ní jèrè ó dúró tán ló ń sunkún wálé.
Ó bá ẹ ní kí ni?
Lákọ̀ọ́ ni máa ń wà àmọ́ ẹ̀mọ́ ẹ̀ náà mọ̀.
Ó bá ẹ lákọ lákọ. Olórí burúkú rẹ bá ẹ lábo lábo.
Wọ́n yẹn sọ
Olóṣì tó ń wo bí adà tó dàbí Apple power bank tó pẹlẹbẹ òfò. Àbórí ẹ dà. Mo kì í sínú mi jáde tán ni.
Ọmọ àwọn ẹ̀ṣọ́mọ yìí náà àwọn ẹ̀ṣọ́mọ yìí náà.
Mi ìdẹ̀ kí n bọ́ tata ní.
Ẹ wò ẹ filẹ̀ wo ó ti jẹ lọ nìyẹn ẹ ṣáà mọ̀lẹ́ ẹ mọ̀lẹ́ ìyá àti bàbá ẹ.
No, ṣé òṣọ máa dárí pọ́n ọmọ kú ni ẹ̀?
Òun ọmọ kí ló yẹn ni kí ló yẹn ni kí ló
Òun ní.
Kí ló ṣe kan
ni kí ló
Ẹ mọ̀ kọ́ tó máa ṣẹlẹ̀ pé ẹ lọ tọ́jú ẹ̀.
Àyọ̀ ara ẹ jẹ́ kí àtọ́kọ lọ tọ́jú ẹ o.
Yàtọ̀ bá má lọ sọ̀rọ̀ yàtọ̀ pé wọ́n máa mú ẹ lẹ̀ o.
Ẹ máa mú ẹ lẹ̀ mẹ́ẹ̀.
Máa lọ sí ọ̀dọ̀ dàda aṣọ lọ mú gbó dàda kó mẹ́sìkì kó dẹ̀ máa fi ṣẹ́ sílé o.
Kó bu ṣéèdì ẹ̀ sójú ẹ̀, ó máa jiná.
Àgìràn bá mú yá ẹ̀.
Kó kọ́ ṣéèdì ẹ̀.
Má lọ sọ sí o. Má lọ sọ sí o. Má lọ sọ dàda aṣọ.
Ẹ̀dá ṣe fún ọbẹ̀ o. Ẹ̀dá ṣe fún ọbẹ̀ o. Èmi ò rẹ́jẹ̀ o. Mi rẹ́jẹ̀ o. Ọlọ́run mi rẹ́jẹ̀ o.
Ènìyàn, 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 kí ló dé náà o? Kí ló dé tá ń ṣe bí pa òní kú mọ́? Ènìyàn, kí ló dé tá ń lò bá wa bí pa wà là ní gángan? Ènìyàn, ènìyàn, adákẹ́dájọ́ fún wo gbogbo ohun tá à ń ṣe. Bàbá mi gbà mí lọ́wọ́ ẹni tí ń ṣọ́ tó ń ṣọ́ ni. Ṣùgbọ́n àfọwọ́fà ènìyàn ó pọ̀. Ènìyàn, kí ló dé tá ń láyé bí pa òní kú mọ́? Àdáyé mọ́yà bí ipa wà ládàá wa.
Ọ̀gá mi, ẹ káàsán sà.
That's it. How are you?
Ẹ dáadáa.
Ẹ ṣe ara ẹni tó wà mí wá.
Ṣé wá sílé? Kò sí àfi COVID-19. COVID-19. Nígbà tí o ti báyìí, o ti lọ.
COVID-19.
O ti lọ.
Ó wá ẹ̀mí wá. Ìwọ ni COVID-19 máa wá wá.
Ọ̀gá.
Bí yẹ dàrú.
Nígbà táyìn náà bó mọ́ ọ̀gá.
You are mad.
Yes sir.
Say I am mad.
I'm mad, I'm mad, I'm mad, I'm mad.
Ah, ó ti tó.
Ọ̀gá mi.
Ó ló ń tẹ̀lé mi lọ.
Ẹ pé báyìí náà bọ́ yọ lé.
Get out.
Ọ̀gá mi. Báyọ̀ lè ṣẹ́kù lókè ní sà. Ìtajà jẹ́kù.
Wàá make sure pọ̀ ní sábẹ̀ ló ń jẹ lọ́sùn.
Ọ̀gá mi ẹ̀dá kan ẹ má ṣe o. Torí Ọlọ́run. Mo ṣe jí ni o. Ọ̀gá mi. Àtọ́gá mi bẹ̀rù COVID-19. Wọ́n ní àmàdà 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 lóòótọ́. Èmi náà mọ̀ pé àmàdà àmàdà.
Ẹni afẹ́ la mọ̀, ọmọ ẹni fẹ́ ní yọ.
Yeah. Come in.
Bójú jí ni, ìgbà ìpọ́njú la mọ̀ rẹ̀.
Sweetie.
Mo bá rèèyàn wí fún ọ,
Welcome. How was it?
lọ́sí ọ̀gbẹ́rẹ́ pàkọ́ kò gbọ́ ní.
I was telling you,
Ara ìburú mo mọ̀,
it has been a great day.
Ah, thank God.
èèyàn lèèyàn máa jẹ́ o.
Mo ṣe fẹ́ gbọ́ full gist. So, sit down, tell me what happened.
Nígbà tí mo débẹ̀, àwa bíi mẹ́fà ní a bid fún kinní yẹn.
Yeah.
So n tó wá ṣẹlẹ̀ ni pé èmi ni mo last láti débẹ̀. Àwọn yòókù ti débẹ̀ kí n tó débẹ̀. Bí mi wọ́n ṣe bọ́lẹ̀ láti inú bí mo ṣe bọ́lẹ̀ nu mọ́tò tí mo approach àwọn tó wà ní géètì, àwọn tó wà lé tó ń pàdé mi lẹ́nu ọ̀nà sọ pé congrats sir, congrats sir. Kò yé mi. Nígbà tí mo wá wọnú ọ́fíìsì, everybody was like, ah, congrats ọ̀gá gidi kan. Ah, okay. Wọ́n ní ọ̀gá ní tí bá ti dé straight kí n máa wọnú ọ́fíìsì bọ̀.
Okay.
Mo kàn lọ sínú ọ́fíìsì ni. Mo dọ̀ ọ̀gá ẹ̀ dìde ni ló bọ́ lọ pé yeah, the contract is yours, kìíní kan kìíní kan.
Yeah,
I was so happy. I was so happy.
Thank you, Lord.
Father, ẹni tó bá wọ́n sọ pé Ọlọ́run ò ṣe irọ́ ni o, Ọlọ́run ṣe o.
Father, we thank you. Ah, Ọlọ́run. Thank you so much, Olúwa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Yes, ah, Ọlọ́run ṣe o.
God. You know what?
God is good. Yes.
Gbogbo celebration yẹn, a ṣe. Bóyá ńgbà tán ọmọ ẹ bá wọlé dé, àjọ pa gbogbo ẹ̀ pọ̀. Ìgbà tí mo fi pẹ́ yẹn pé níbo ló dé, mo ti prepare oúnjẹ tó ń gbà yẹn.
Yeah.
So you just go in now, freshen up, then come to table.
Oh, good. Ó ṣe máa yẹ kí n freshen up. Ebi gidi ló ń pa mí. I am happy and I want to eat good.
Ẹ káàsán, ẹ káàsán. Ta ló wà lé?
Ẹ̀yin wo ẹ̀dúró ẹ̀yin wo wọ́n ní wẹ̀rẹ̀ tẹ̀ ṣe ẹ̀ ta lẹ̀ ń béèrè.
Ọlọ́fẹ́ dá fún yàrá ìyàbọ̀, ọlọ́fẹ́ bá tiẹ̀ jẹ́.
Ẹ anago.
Ẹ ọ̀dàmọ̀ ọ̀dàmọ̀.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àgbàlagbà ni.
Kò fẹ́ dá fún yàrá ìyá yìí.
Yóò dà fún.
Olórí burúkú ni. Ẹ ní jèrè.
Ọlọ́run bá ti ẹjẹ́ ni.
Àwọn mọ̀ yẹ mọ̀ yẹ.
Anọ́gọ́.
Wọ́n tá yẹn mọ̀ ní tiẹ̀. Kìdàkú wọn ní kí sí ń gbọ̀ngàn mi fi ní ìta.
Àlàyé àwọn lè fọ bẹ́ẹ̀ sí wa lé o, àpọ̀ ilé láti kẹ́ sí gẹ́ẹ̀tì lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, Ẹni sùúrù, ẹ̀wọ́n ni wẹ̀rẹ̀ gan, ẹ̀wọ́n ní ẹsẹ̀ wẹ̀rẹ̀ jù.
Àfọ bẹ́ẹ̀ sí wẹ̀rẹ̀ bá yín lọ́wọ́ o.
Sílẹ̀kùn jà. Ọlọ́run bá ti ẹjẹ́.
Ẹ̀wọ́n ni wẹ̀rẹ̀.
Wá.
Ayé ẹ bá Ẹ bá síbà.
Ẹ bọ́ bí.
Ẹ wo, ẹ wo, mọ́kànlá mọ́sẹ̀.
Ẹ
Ẹ jọ ẹ dákun, ẹjọ́ torí Ọlọ́run.
Onídàáfẹ́ tó kọlà fún ẹ, ìwà ànàgọ́jọ́ ta àbólógún ni.
Ẹ ní sórí rẹ wọn ní sọ́ọ̀tì ẹ̀tọ́ yín dáadé kọ́ máa na yín dà máa wo lọ ojú ẹ̀bí omi ẹkún. Ẹ wọ ẹgbọ́n mi sókè báyìí. Ibi òṣòfà gọ̀ọ́sì yìí kẹjẹ kó jáde kí n bẹ lábẹ́ mọ́ rìn.
Àlàyé.
Ẹ dákẹ́.
Àlàyé.
Wá ìyá yín ẹ fẹ́ nu wúgẹ́ẹ̀tì tó káwọ́ tí wọlé ṣé ìyá yín lè dára mú.
Ayé mi o. Yé yé.
Ẹsẹ̀ tí máa mọ́
Tí n bá wá jẹun tán, màá máa freshen up.
Ìgbà tó ọmọ bá dẹ̀ dé, àwa pa celebration ni àwa.
You know.
Ayé bàbá bàjẹ́. Lẹ́yìn ẹ̀kọ́ mi jẹ́ ẹ̀kọ́ yìí. Ẹ ká sọ o. Ta ló wà lẹ́yìn ti gbàlejò?
Ìyá yín àwa ti dé o.
No, no, wait, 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 wait. No. Don't go there. Maybe they want to go first.
Ẹ ti gbàlejò, ẹ bọ́ ta o. Ẹ bọ́ ta, ẹ ti gbàlejò. Màá ṣẹ́ni gíláàsì yín sí.
Àwọn bàbá kọjá wà bí àgbà kọjá o. Ó tọ́ ni o.
Ẹ ká sọ fún. I mean, for once, I behave like gentlemen.
Láyé yín àti láyé yín kò jẹ́ first and the last. Ẹ má pè wá gentleman mọ́.
No, when gentlemen meet gentle people, wọ́n máa ń relax.
Àwa jọ gentle lójú yín. Ṣé ìta talking about lobet?
Àwọn dà o.
Kí ló farú yẹn? Ṣé àyè wá wà fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn?
Sákòókò.
Àyè wá dà. Ẹ wọ ẹ akọ̀yẹ́ tẹ́tà bẹ́ẹ̀ yìí ọ̀gbọ̀n àwọn èsì káàdì mi. Kí ló yẹ kó wa pẹ̀lú yín? Ọmọ àtẹnẹ́ ẹ̀tọ́ bí tó bá ń ní ẹ̀ṣẹ̀ wọn wọ́n kiri yẹn. Ẹ mú wa káàgùn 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 kádẹ̀ tún gùn kádẹ̀ mú fún yín.
Ṣé Adéwálé ọmọ tiwa lẹ sọ pé ẹ fẹ́ gún?
Adéwálé tiwa bí ọ̀sán bá wà ní Adéwálé. Àní ká mú wálé ká gún kálẹ̀ kádẹ̀ mú nǹkan yín.
But you guys cannot talk like that. How can you tell father and mother pé kán mú ọmọ wọn síta because you want to go him?
It is because ẹ gọ̀.
Ẹ ó gọ̀.
Ẹ̀yin méjèèjì ẹ lẹ́kọ̀ọ́, tẹ́ bá lẹ́kọ̀ọ́ ló yẹ kẹ́ ẹ mọ̀ pé a máa padà gun ká tó kú òǹbí ni.
Ó gọ̀ ni. Àdèmàgùn point of correction tó máa bá wọn sọ̀rọ̀ ń jọ mi. Ẹ ọgọ̀ ni kò tí pọ̀ yàrá àgọ̀. Kí ló wọ́n expect wọn fún?
Nà àwọn méjì ni mi kó ọkọ̀
Ee wo kọ́ tẹ̀ fòyìnbó náà, ee English man ẹ fòyìnbó náà o. Ó tọ́ ni o, ọmọ yìí tàpé ní kí wọ́n tó níwọ̀n, kí wọ́n tó níwọ̀n làwa o. Wéè wà ó ti lọ bẹ́ sáwà wà wọ́n mọ́ ṣẹ́, ọmọ yìí lọ mọ́ wọn ti wà ó lọ fi ṣàṣọ mú oṣù ọlọ́run. Wéè wà wọn bílíọ̀nù àyè táwọn bá ti mú abájọ́ ṣe píríọ̀dù ṣá. Wò ó yàtọ̀ pé máa tí tòun àtọmọ ẹ ṣá. Wọ́n ẹ́ níwájú wa.
Kò tí kò lè kò lè. Ẹ mú jáde kápá.
Straight ló bá tọ́.
How can you talk like that now?
Ẹ wo, ẹ jọ̀ọ́ bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣẹ́rẹ́ ni tó gún, ẹ wo bàbá ẹ̀ nìyí.
Yes.
Wọ́n nẹ́sìn mo promise yín.
Ṣé kò ṣe bàbá àti ìyá yín kan ṣe yín?
Ó bẹ̀rẹ̀ pé ṣé ogún yẹn lógún ni bàbá ẹ̀ máa gbé lọ, ó máa treat ẹ̀.
Yes, ma compensate ẹ.
Àṣẹ náà máa lọ sí hospital ni. Tó bá ti mú gbó mú gbó mú gbó, ojú ẹ̀gbọ́n ẹ̀ máa jiná.
Àti ẹ̀fọ́ àwọn méjì lẹ̀ mo rò pé méjì lásàwọ̀. Ó dà pé nǹkan ṣe yín ẹ̀ lẹ́kọ̀ọ́, wọn kọ́ yín dáadáa lé yín àbí. Ó dà pé fẹ́ nà gbalaja ó lè àbẹ́fẹ́ sunkún ayọ̀. Ayé àyè lẹ́nu.
Jámọ̀.
Sùúrù, kí ló dé tó ń yọgi báyìí náà?
Rárá, ó tọ́ ni.
Sórí ó lè kó ògiri wá bẹ́ẹ̀ yẹn. I mean, ọmọ òkì ń wà kó má ní ìyá. Ó ní ìyá, èèyàn kan ló bí.
So àwọn
Ẹ wo ẹni ẹ.
Bí a sọ pé kẹ pààyà ẹ ṣe bẹ́ẹ̀ tèmi kàn fẹ́ kẹ́ pé ọmọ tó bá tọ́ dáadáa, ó possible kó jẹ́ ìyá ẹ̀ ló tọ́. Ọmọ tó bá tọ́ dáadáa, bàbá ẹ̀ ló tọ́.
Ìyẹn ọ̀sẹ̀ kan mi, ẹ wo ẹ jẹ́ ká sọ fún mi, ọmọ ẹ̀jẹ̀ ìṣẹ̀lẹ̀ fíìmù ni. Ọmọ tẹ́bí ní kẹ́ mú wá fún wa, a fún yín 24 hours kẹ́ mú wá fún wa. Tẹ́ bá ti wá lè mú wa, ṣẹ̀rá wà, téèyàn bá ti ṣẹ̀wà, tó bá jẹ́ múlíká ló ṣẹ̀, tábàdélé àwọn múlíká, Tá bàbá Múlíká, a máa pàyà Múlíká, a máa pa bàbá Múlíká náà, a máa pẹ̀gbọ́n Múlíká, a máa pẹ̀gbọ́n àbúrò Múlíká.
Ó ti yé. Ó yé. Ó ti yé.
Tí Múlíká bá ṣẹ̀ṣẹ̀ bímọ tuntun, a máa pa òun náà kí Múlíká lè mọ̀ pé nǹkan tóun ṣe ò dá ni o.
Ṣẹ́ ti yé yín? Ó ti yé yín.
Ẹ ti gbọ́, ó bẹ́tà kẹ́ mú wa ká bá wí, a máa gún, a dẹ̀ máa mú wá fún yín.
Àwọn ọmọ yìí o, àwọn oníkẹ́ bá pọ̀lọpàá ẹ̀ pọ̀lọpàá yìí o. Àwọn ẹ̀ṣẹ̀ ń lọ, àwọn àlọ́ tún máa dé.
Ẹ pè wá, ẹ bá pọ̀ ọlọ́pàá, a máa jẹ́ kẹ́ mọ̀ pé ìjọba ni wá, àwa wà pẹ̀lú ìjọba, àwa pẹ̀lú ìjọba.
Àwọn àgbà kan jẹ́ sá. Ó ti yé.
Ẹ pè wọ́n wá láìpẹ́ ti ya wèrè.
Ó tọ́ ni o, ó tọ́ ni o.
Ṣe gbọ́?
Ṣé ẹ bẹ́ẹ̀ ni?
No, ah, ẹ ti gbọ́. Torí ẹ laminate ojú bíi kò tí ẹ ṣe wígbà tó ẹ pọ́ lọ́n ló bí yín. Ṣe jẹ́ gbàkejì Ọlọ́run?
Olóògùn ní kẹ́ pọ̀lọpàá àwọn ọmọ yìí o. Àwọn ẹ̀ṣẹ̀ ń lọ bọ̀ o.
Ẹ̀yẹ pọlọ́pàá wò.
Ẹ bá sọ máa ṣáyín kí tó rà bẹ́ẹ̀ já wèrè ṣá.
Ẹ má kó ẹ ṣe kó ẹ ṣe fún wa.
Pọlọ́pàá wò.
Ṣé o ní problem ni?
Àwa lọ sinmi ni o.
Ẹ laminate ojú bíi kò tẹ.
Ó dàbọ̀ orí yìí, ó dàbọ̀ ní kàtà.
Tó bá mú tó bá tó lọ bá wọn, lọ bá wọn nà.
Orí yìí burú, ẹ̀yin ò ṣe dúró, ẹ̀yin wèrè ẹ̀ ṣe dúró lẹ́mi ní ṣe wèrè fún wèrè tí mo ṣe kú lọ́mọdé ní ṣe fún yín.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ yàrá gbogbo òṣìṣẹ́ tí bàbá ló wà gbogbo alẹ́ gbogbo náà ṣe ṣe tẹ̀sán.
Wọ́n ti wèrè ní wọ́n jẹ́ wèrè. Ọ̀nà.
Tó fẹ́ tẹ̀lé wọn. Tẹ̀lé wọn.
Mo fẹ́ bẹ̀ wọ́n.
Gẹ́gẹ́ bí mẹ́ta ni jẹ́ kó máa lọ. Wèrè Kazeem tó wà lójú ọ̀nà kò mọ̀gbà tán wọlé. Wọ́n ṣe jẹ́ kí
Bàbá Wálé, ó wá ní ìyá ẹ̀, ó wá lèmi ní kí wọ́n pa mí.
ọmọ tó bá dà tí bàbá ẹ̀ ni, òrọ́ ọmọ tó bá ya jàǹdùkú tí ò dà, ìyá ẹ̀ ló bí, ọmọ ìyá ẹ̀ ni o. Wọn ò ní bá èmi níbí tán bá máa padà wá.
Dáàdì Wálé,
Àwọn tá ni.
bàbá Wálé,
Madam, ẹ wọlé.
kí wọlé lọ bàbí kó fi kàn án mọ́ mi, gbéjà kan fún mi máa jókòó sí.
Wọ́n ẹ ní wàhálà pẹ̀lú ọ̀gá.
Ṣé nǹkan kọlu ẹ̀? Wọ́n ní kó gbéjà fún mi ní wọ́n.
Look here. You will not be the one to kill me. You will not be my death. No, because I did not kill my father. Èmi kọ́ ni mo pa, èmi ò pa bàbá mi. Ọmọ kankan ò lè pa mí. What is your problem? Tó bá yẹ pé èèyàn kan wà tó fẹ́ pa ìyá ẹ ló máa pa. Mo sọ tèmi fún ẹ. What is your problem? Ọmọ tá a bá báwí tó ń warùn kì ó ṣetán tó máa parun ni. Ṣó fẹ́ parun? Ṣó fẹ́ parun? Ṣó fẹ́ parun? A father has spoken. Come out of here.
Adéwálé, Adéwálé, kọjá sítòsí mi. Ojú mi ni kò wò torí ojú lọ̀rọ̀ wa. Kí ni problem ẹ gangan? Nǹkan tó bá ń ṣe ẹ́ gangan, ṣàlàyé fún mi. Èmi mo ṣàbí ẹ. Wọ́n ní lẹ́yìn Ọlọ́run, ìyá ọmọ ohun tún lọ lọ́rùn ọmọ kékeré. As your mother, I'm supposed to be your best friend and your confidant. N tó bá ń ṣe ẹ́ gangan ṣàlàyé fún mi. Wálé, àìsàn tó bá ń ṣe ẹ́ sọ kí n lè mọrú oògùn tí mo fẹ́ fún ẹ lò. Adéwálé, mi ò bí ẹ fálẹ̀, mi ò gbóyún ẹ wá láti ta. Kí ló dé tó jọmọ kan tó wá hùwà ọmọ àlè?
Mi ò ṣáà rí pé mi ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ látara mi ò sọ̀rọ̀. Àṣé mo ti try tó ni? Mi ò sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ látara mi ò sọ̀rọ̀ náà. Kí lè fẹ́ kí n ṣe láti náà dé bẹ́ẹ̀ lè kàn ń tà mí. Wọ́n ìgbà mi ṣé mo sọ̀rọ̀ ni? Ẹ̀ náà tún dé ṣẹ́sùn ẹ̀. Yóò láìkí ẹ o.
Ṣé nǹkan tí mò ń bá ẹ sọ nìyẹn? Ṣé ohun tí mò ń bá ẹ sọ nìyẹn? Wálé, wo kíní kan ni mo mọ̀ tó dá mi lójú, èmi ò bí máa lé o. Mo dẹ̀ mọ bàbá tí mo bí àwọn ọmọ mi fún. Kí ló dé tó wá yàyàkuyà? Kí ló dé tó ń bá èmi àti bàbá ẹ lójú jẹ́? O gbọ́ nǹkan tí bàbá ẹ sọ, ọmọ tó bá dáa ní ti bàbá ẹ, èyí tí ò bá dáa tìyá ẹ. Dókè ni mo gbà lọ́wọ́ ẹ gan, kí ló dé tó ń ṣe báyìí? Kí ló ṣe ẹ gangan? Sọ fún mi, bá mi sọ̀rọ̀.
Gbàjáde fún mi lẹ́pẹ̀ mẹ́ta ìbọn wọ́n wá fẹ́ tì mí báyìí mo gbẹ́ tara mi nà. Ẹ̀ náà dé bẹ́ẹ̀ abẹ́ náà fẹ́ gbá mi létí ni.
Mi ì lè bá ẹ wí.
Mi ì lè fọ́ etí ẹ.
Ilẹ̀ tó bẹ́ẹ̀, ẹ bá ti gbá mi létí kò sọ̀rọ̀ mọ́, a máa yanjú ẹ̀ lókè. Ọlọ́run, mo lè parọ́ fún yín wàláì. Ìgbájú dájú fún mi ẹ mo get ara mi o ṣe wọ mi ti náà Ọlọ́run máa mi ẹ wo aláìwé o lọ sùn, ẹ lọ sùn, mo lè parọ́ fún yín, ẹ lọ sùn Ọlọ́run. Mi ẹ fọ́ mi lọ́sẹ̀, mo lè parọ́ fún yín.
Mo dáràn o. Adéwálé, ṣé mi ni mo dẹ̀ bí ọmọ yìí? Ṣọ́mọ mi ní ṣá? Ah, dáràn, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, kí ni wọ́n lè dà yìí? Kí ló mọ yìí dà báyìí?
Ìyá mi, ṣé dáadáa ni aya mi? Búrò ni. Jókòó, jókòó, jókòó. Kí ló dé wọ́n ṣe é lálejò ni?
Mo ní mi fẹ́ nǹkan kan.
Kí ló dé?
Ṣé rí ẹ wo gbogbo ẹ̀, ó ti ń dojúrú bọ̀ báyìí o. Ó ti ń dojúrú àǹtí.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí àbúrò mi ni o. Lórí ọ̀rọ̀ Wálé yìí ni o. Ó ti fẹ́ máa yí mi lọ́wọ́ báyìí. Kò lórin méjì tó ń kọnu lé báyìí ju wípé ọmọ àlè ni. Ó ní tó bá yá mi, ó ní mo máa gbé lọ fún bàbá tí mo bí fún. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin nìkan lẹ mọ tútù ẹ̀ tó bá ti fárígà tán. Ó ti sú mi, mi mọ́ tí mo fẹ́ ṣe.
Irú èdè ìlú wo ló ń sọ yẹn? Kí ni ìtumọ̀ yẹn, ọmọ àlè bo?
Àǹtí, ẹ̀yin lẹ sọ báyìí, ó jàre. Bí mo ṣe ń gé Wálé fúnra rẹ̀ lọ́wọ́ ló ń bọ̀ òrùka. Mo dẹ̀ ń gbàdúrà. Màá tún pé máa tún bá sọ̀rọ̀. Ó ti sú mi, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Bàbá bá rẹ̀ ń sìn. Ṣé làbúrò yìí tẹ̀sọ̀ wípé kì í ṣe ó látẹ̀mí àti oní kí n ṣàmù kí n mú kúrò lé. Níbo ni mo fẹ́ lọ? Níbo ni mo fẹ́ mọ́ ọmọ yín lọ? Níbo ni mo fẹ́ lọ?
Téèyàn bá fẹ́ sọ ti sẹ̀ríà, ìwọ gan fúnra rẹ̀ o ti jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù lórí ọ̀rọ̀ Wálé. Ọmọ tó bá fẹ́ ya ọwọ́, èèyàn gbọ́dọ̀ dúró tì ní. Ah, ó gbọ́dọ̀ ṣe bó ṣe tó àti bó ṣe yẹ lórí ẹ̀ ni. Ìwọ ò mọ̀ wípé ọmọ tó bá dà òun ni ti bàbá ẹ̀. Ètò bá kù díẹ̀ káàtó ti yẹ́ ẹ̀ ni. Ah, gbogbo aládẹ̀ ń gbàdúrà kọ́ lọ́ọ̀ jẹ́ ká jẹun ọmọ kalẹ̀. Béèyàn bá ṣe wàhálà lórí ọmọ, á lè jẹun ẹni. Nígbà tó ọmọ ti rí báyìí, kò yẹ kó jókòó tẹ́tẹ́rẹ́, ó jókòó tẹ́tẹ́rẹ́ jù.
Àǹtí, mò ń gbàdúrà, mo dẹ̀ ń bá sọ̀rọ̀. Mo ń gbàdúrà, kí ni kí n tún wá ṣe? Torí ẹ̀ náà mo ṣe ní kí n wá rí yín.
Ọ̀rọ̀ àdúrà, ọ̀rọ̀ Wálé ò kì í ṣe àdúrà àtọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ẹ̀ ti gba kéèyàn tó fẹsẹ̀ síta kó lọ sábà àwọn tó tún jù wá lọ. Yàtọ̀ sí bàbá lókè tó ju gbogbo wa lọ, àwọn kan tó wà tó tún ju àwa yìí lọ. Téèyàn ń ṣe nìyẹn.
Àǹtí,
Àdúrà lásán gan ò rán mọ́.
kí ni kí n ṣe báyìí?
Ṣé orí ibi tọ́rọ̀ gbé dé yìí?
Bẹ́ẹ̀ni ma.
Fọkàn ẹ balẹ̀, èmi mọ ibi tí mo máa mú ẹ lọ.
Ah, àǹtí, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ojú ò ní tì í.
Jókòó, jókòó. Mo mọ ibi tí màá mú ẹ lọ.
Ṣé time ṣì wà? Ẹ jẹ́ ká lọ léni.
Ibi tí mo mú ẹ lọ yẹn kì í ṣe ibi téèyàn kàn máa pa kùrù débẹ̀. Ẹ lè kàn jáwọ́ bẹ̀. Mo máa pè ní wípé ẹ jọ̀ọ́, ìgbà wo la lè bá yín? Ṣé ká máa bọ̀? Ọ̀rọ̀ tí wọ́n ní. Kì í ṣe pé èmi náà jẹ́ èèyàn tó yára pé ó ń tojú bọlé o. Èmi ò mọ̀bí kankan o. Mi ò tiẹ̀ lẹ́sẹ̀ tó arọ eleventis lèmi. Ṣùgbọ́n mo láwọn tí mo lè pè, tí mò ń sábà tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ mú bẹ̀rẹ̀. Àwọn ni mo máa sọ fún, àwọn náà máa wá mú wa wọbẹ̀, wọ́n máa mú wa wọlé nírọ̀rùn tí ò sí wàhálà.
Ah, ẹ ṣé, ẹ ṣé.
Á gbọ́ ohun tá à ń fẹ́, á gbọ́ ohun tá à ń fẹ́, á gbọ́ ohun tá à ń fẹ́.
Àmín o. Àmín, àmín,
Ohun tá a fẹ́ kó dà yẹn ó máa dà á dà.
àmín, àmín.
Pẹ̀lẹ́ ìyá mi, kò sí wàhálà, fọkàn ẹ balẹ̀.
Yes.
Kí wàá ní jíjẹ báyìí? Ṣé kí wọ́n ṣe ráìsì fún ẹ? Jẹ nǹkan kó mú nǹkan. Ah, ó ti débi ìfọkànbalẹ̀. Ah, èèyàn ń bẹ́kún wọnú ilé yìí kó má bẹ́rìn jáde. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀ lágbára Ọlọ́run.
Àmín, inú mi á dùn, inú mi á dùn.
Jẹ́ ní kọ́ bẹ́ẹ̀ sí ráìsì àbí.
Idiot mà ní kẹ̀yẹ́.
Wọ́n lé mi bọ́ ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ta ló lé yín bọ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n lé yín bọ̀.
Wọ́n fẹ́ pa mí ni, wọ́n fẹ́ pa mí ni. Kí lè ṣe tẹ́lẹ̀?
Ẹ kí lẹ̀yin ṣe?
Kí lè pa mí? Ẹ jọ̀ọ́.
Ah, bèbí ẹ ó idiot mà ní kẹ̀yẹ́. Ọlọ́run bá gbọ́, máa lù wò tó bá jẹ́ wèrè.
Ẹ jọ, bọ̀bọ̀ kan tó sáré wọ bíbí èsì nǹkan.
Bọ̀bọ̀ wo? Kò sẹ́ni tó sáwọ́ bíbá yìí.
Anybody ò sáré wọn bíbá yìí.
Ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣà.
Aṣọ ṣùgbọ́n akọ̀fún èèyàn kan tó gba báyìí, ó sá gba bíbá yìí.
Ó gba báyìí. Tó gba báyìí. Ó gba báyìí ló tọ́.
Ó ti lọ, ó ti lọ. Ẹ kí ni pàtó nǹkan tẹ̀ nǹkan ṣe gan? Kí lẹ ṣe?
Kí lẹ ṣe tẹ́ fi sáré wọlé bẹ́ẹ̀ yẹn? Tá a bá dúró dáadáa, má ti wá ṣubú.
Má bínú, wọ́n ní mo jalè ni.
Ẹ jalè, ẹ jalè kẹ̀. Ẹ ṣé iná jalè?
Lẹ́yìn náà jalè ni.
Mo jalè, ó ṣàti lọ.
Wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ. Ṣẹ́yìn náà jalè ni. Àbírú wàhálà o. Wo ọ̀rẹ́, èmi ń lọ o. Ó já mọ́ lọ, já mọ́ lọ.
Adéwálé. Ṣówó la fẹ́ sọ pé Adéwálé ò rí náà ni? Àbẹ́bí la fẹ́ sọ wípé ó ń pa? Kí ni nǹkan tá a fẹ́ sọ pé oúnjẹ Adéwálé níyà? One of the best schools tó fẹ́ jáde bí ó dùn owó, ó dùn orí lójú. Yàtọ̀ sí pocket money tí bàbá wọn máa fún wọn. I credit his account every month. Where lies my mistakes on my front? As a mother, where am I lacking? Ẹlẹ́dàá mi, ojúṣe wo ló kù tí mi ò ṣe lórí àwọn ọmọ mi? Tádéwálé fi wá dọmọ ìbànújẹ́ fún mi. Àyìnkẹ́, wake up, wake up, wake up, wake up. Ẹ mo dáràn. Ẹ̀bùn. Àbí mo ti finá sọ̀rọ̀ ilé sùn? Àbí mo ti finá sọ̀rọ̀ ilé sùn ni? Ah, Àkànní ti pa. Àmọ́ ọkùnrin tó ń fọmọ wọn Ṣọlá. Àmọ́ ọkùnrin tó ń fi ọmọ wọn tẹ̀lé ọ̀la. Ọmọ mi. Ṣàkànní ti lu ọmọ mi ni. Àkànní, ó ń sùn ni.
Ti sú mi.
Kí ló dé?
Tired. I'm tired of the way we're living. Why? Kí lèmi ṣe fọlọ́run? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Ọlọ́run tí mi ò lè dá ẹbí mi bọ̀? Ah, báwo làwọn nǹkan àwọn tó ń níyẹn, báwo ló ṣe ṣòrí tèmi ò lè ṣòrí bẹ́ẹ̀? Kí lẹlẹ́dàá tèmi ń wò tí ẹlẹ́dàá tí wọ́n tó ń gbé wọn kórè tó ń ṣòrí rè tèmi ò torí tèmi dẹ̀ lajúlẹ̀ tí ó help me situation mi, mi ò lè bọ́ ìyàwó, mi ò lè bọ́ ọmọ. Tired. Ṣo fẹ́ gbọ́? I will give it everything it takes. Wọ́n ní tọ́rọ̀ bá kọlẹ̀ tó kọ òkè, ó níbi tó ń gbé sí.
Torí ibi táwọn kan gbé sí tán fi make ẹ̀ yẹn, èmi náà wá gbé kábẹ́.
Àkànní, jọ, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí?
I've made up my mind.
Má sọ̀rọ̀ bí ẹni tó sọ̀rọ̀ ìtinú. Òun kúkú kì í ṣọ̀lẹ ẹ́.
Kí ló dé torí mi ò ṣeun tẹ́gbẹ́ rẹ̀ ń ṣe? That's what I'm saying.
Ó máa ṣe ọkọ mi ṣe sùúrù.
Ìjọ wo ilẹ̀ ń ṣú? Ọjọ́ wo?
Òde
Wo? Máa rìn o.
Kí ló fẹ́ rìn?
Máa tójú bọ ibi tí àwọn èèyàn ń tójú bọ tó fi make ẹ̀. Máa rìn síbi tí àwọn èèyàn ń rìn sí tó fi make ẹ̀. I will give it all it takes.
Torí Ọlọ́run, má lọ tọ́ bọ̀bọ̀ kúbọ̀, má lọ tójú bọ̀ nǹkan tí ò yẹ kó tójú bọ̀.
Ah. Ṣebí kémi ti make ẹ̀, kẹ́yìn ti gbádùn ni. Má worry. Ìwọ má worry ibi tẹ́mi máa wọ̀ yẹn. Kémi ṣáà ti kórè wálé kí n kó wálé kẹ́yìn dẹ̀ máa gbádùn. N tó jẹ mí lógún nìyẹn o, kẹ́ máa gbádùn. Ẹ jẹ́ kémi náà fi èjì kẹta sí i.
Má fèjì kẹta, Àkànní, má fèjì kẹta. Àkànní, jọ ọkọ mi, má ṣe bẹ́ẹ̀.
Kórìí mi ṣe ń tẹ́gbẹ́ ń ṣe.
Ó máa ṣe nígbà tí Táyé Kẹ́hìndé. Ẹ lóòótọ́ wọn jọ bí wọn níjọ́ kan náà, àsìkò kan náà, ọ̀nà kan náà náà tọ́, inú kan náà náà gbà wáyé. Àmọ́ tí Kẹ́hìndé bá wá lọ sọ wípé torí pé òun ríbi tí Táyé gbọ́jà kalẹ̀ sí tó ń ta, òun náà fẹ́ gbégbá kalẹ̀. Ta ló sọ fún mi pé kádàrá ẹ̀ máa yan bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ṣe sùúrù, má lọ tọ́ bọ̀bọ̀ kú bọ̀.
Kádàrá tèmi náà yàn, ó ní pé kí n tọ́ bọ ìbọ̀kúbọ̀. I must make it.
Ẹ wà mẹ́kẹ̀, àmọ́ ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ló lẹ́gbìn.
I must make it. I will give it everything it takes.
Ah, Àkànní, torí Ọlọ́run, má lọ kọ́ bọ dirty deals o, jọ̀ọ́ o, má lọ kọ́ bọ̀bọ̀ kú bọ̀ o.
Everything. Irọ́. Ìgbì kan làwọn èèyàn ṣáà ń wọ̀ tó fi ń bọ̀ sí. Ẹ fi mi náà lẹ́jẹ̀ kí n tọ́ bẹ́ẹ̀ lọ.
Ah, Àkànní ti tẹ ìgbérù mi. Àkànní ti tẹ ìgbérù mi o. Ó ti tẹ ìgbérù mi. Ìkan Kòkò ní gbomi, kó gba ẹ̀yìn, kó gba ṣọṣọ inú ẹ̀. Àkànní, wàá rí ìjà abiyamọ. Àkànní, wo, jẹ́ kí n sọ fún ẹ, ọjọ́ tá a bá rí bí níbí wọlé o, ọjọ́ tá a bá dẹ̀ ríre báyìí ní rí wọlé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni nǹkan tó dé gangan? Kí ni mo ṣe fún ẹ? Ah ah, èmi pẹ̀lú ẹ̀ ní nà ó, àmọ́ bá ṣe jọ bẹ̀rẹ̀, àdẹ̀mọ́ bá ṣe jọ àǹgbà kan. Ibi tó bá di ọmọ mi sí ni kò lọ tú sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni, fine, mo mọ àmọye irú ẹ, àmọ́ eyín tó wà nígboro tó máa tẹ́ǹdì. Mi ní kéèyàn má ṣáájú ọ̀la, mi ní kéèyàn má tẹ́ǹdì, mi ní kí Gàmbàrí má sùn rárá rárá. Tèmi ní pé kó ti má fi kí ìyá bàbá mi. Bẹ́ẹ̀ ni, mi ní kó má ṣáájú owó, mi ní kó má ṣáájú ọ̀la, àmọ́ ọmọ mi tó lọ lò òun ni kó lọ tú sílẹ̀ níbikíbi tó bá dé mọ́. Àwọn tó bá bẹ́ẹ̀ ṣe lọ sọ fún ọ ní kó jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ Wálé o, lọ tú Wálé sílẹ̀ níbi tó bá dé sí. Kí ló dé? Mo ti ń ṣàkíyèsí gbogbo ìgbà tó bá win contract báyìí, ìgbà ẹni ìṣòro máa ń dé bọ́mọ yẹn. Anytime tí contract tó bá ti hit contract kan báyìí, ìgbà ẹni máa bẹ̀rẹ̀ sí ṣe dáadáa, tó máa bẹ̀rẹ̀ sí ṣe mọ̀nàmọ́ná, ìgbà ẹni ayé ẹ̀ máa dàrú. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Mélòó gan ni mo tò kalẹ̀? Mélòó gan ni mo bí tó ń fọmọ dà mí láàmú? Láàárín èmi pẹ̀lú ẹ ni mo ti rọra sọ fún ẹ kẹ́lẹ́kẹ́lẹ́ nínú ilé ńsìn. Àkànní, hey, hey, ah, ó dẹ̀ mọ̀ pé lórúkọ. Sórí by the time tí bá máa bọ́ sí ìgboro, sórí by the time tí bá máa fọn rere fún aráyé gbọ́. Oh God. Oh, you like her. Bẹ́ẹ̀ ni mo sọ.
Màámi, bí mo ṣe ń sọ lọ, Wálé ti dà lérò. Tó fi jẹ́ pé mọ́mí àti dáàdì gan ti kọ̀yìn síra wọn. Ọ̀rọ̀ yẹn ti le débi pé màámi sọ pé dáàdì mi ń lo kádàrá Déwálé ni. Débi pé tó bá yẹ pé tó bá ti gba contract báyìí ni Déwálé máa ń misbehave.
Àsìkí Déwálé?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìyá tèmi. Mo gbẹ̀rí bàbá Wálé jẹ́. Ẹ bá ọmọ ìyá mi ni, mo mọ ohun tó lè ṣe. Kí ló fẹ́ lu àsìkí ọmọ ẹ̀ fún? Kì í ṣe pé kò rówó, àṣírí ẹ̀ bò. Ẹ bá ṣírí ẹ̀ tó bò náà ló jẹ́ kó ṣe bí ìwọ̀nba kélébé bí báyìí náà fẹ́mi náà, òun ló tún ṣe báyìí. Ẹ kí wá ni ó fẹ́ sọ pé tọmọ òun ṣe máa jẹ́, òun fẹ́ bá yé ọmọ òun jẹ́? Ah ah, ìyẹn ò kì í ṣe ọ̀rọ̀. Ó dà, èmi máa wá sílé yín, máa wá bá bàbá Wálé àti ìyá Wálé, máa wá bá wọn sọ òótọ́ ọ̀rọ̀. Èyí tí ìwọ ọmọ wọn bá wọn sọ tán gbọ́ yẹn, máa bá wọn sọ, wọ́n máa gbọ́. Máa bá wọn sọ èyí tó ń jòdòdò ọ̀rọ̀ pé tó kọ̀kọ́ yẹn kì í ṣe ìtọ́ mátamọ́ mátamọ́. Wọn ò lè, kò sí tọ́lọ́run bá lóun fẹ́ gbé ṣe ẹ̀dẹ́, kò sí nǹkan téèyàn lè ṣe sí. Ó kàn wá nìyẹn, a máa gbárùkù tì í ni. Kì í ṣe ká máa tì í mọ́ra wa pé lágbájá kan ló ń ṣe bá ọmọ ìyá mi àwa láyéláyé. Mo lè ta tán síbẹ̀ lórí ọ̀rọ̀ yẹn pé ọmọ ìyá mi ò lè ṣerú ẹ̀, ṣùgbọ́n mò ń bọ̀ lé yín, màá wá bá wọn sọ tọrọ.
Ẹ ṣé mà.
Mo dọ́dọ̀ yín tán lọ́la, ọkọ mi pẹ̀lẹ́, gbogbo yín ló máa dáa fún ẹ, ṣoríire, ṣó ti gbọ́?
Ẹ ṣé gan màmí, ẹ ṣé. Àmín mà, àmín mà. Ẹ jẹ́ n tètè máa lọ.
Ó ṣe, ó dà ọkọ mi, ó dà, ó dàbọ̀, mo kílé o, ó dàbọ̀.
All right ma. Ó dàbọ̀ ma. Ó dàbọ̀ ma. Yes ma.
Ènìyàn, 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 kí ló dé náà o? Kí ló dé tá ń ṣe bí pa òní kú mọ́? Ènìyàn. Kí ló dé tá ń ló gbà wá bí pa wà là ní gángan ènìyàn? Ènìyàn. Adákẹ́dájọ́ kún wo gbogbo ohun tá à ń ṣe. Bàbá mi gbà mí lọ́wọ́ ẹni tí ń ṣọ́ tó ń ṣọ́ ni. Ṣùgbọ́n àfọwọ́fà ènìyàn ó pọ̀. Ènìyàn, kí ló dé tá ń láyé bí pa ò ní kú mọ́? Àdáyé mọ́yà bí ipa wàhálà dára wa.
Ènìyàn ò jẹ́ tèrè pa, tèrè pa, ọ̀rẹ́ mi kò má lọ pẹ́. Nnamona te amona. Ènìyàn burú mo ráyé mo sá. Aráyé burú ẹ̀dá mọ̀lẹ́ o. Àmọ̀fẹ́ ni wọ́n tún máa bú ni. Ẹni agbójú òkun lè jẹ́
Olómele olú ṣẹ̀kẹ̀rẹ̀. Kí ló wá wá lórí ìṣe tó wà lọ́wọ́ bí jòkó ọmọ àti ẹ̀ṣù. Wọ́n lójú ẹ̀ mọ́lẹ̀ ọmọ àti ẹ̀dá.
This one now.
Àlàyé lọ́sẹ̀ ìwélé kẹ̀. Lọ́bọ̀ ìkẹ́.
What did they fight for here?
Orí ẹ̀ yìí ni o tún fọ́kẹ̀. Yẹ́wọ́ lápò àbọ̀lọ́ fẹ́ pa àwọn tó kọ ẹ̀dá.
Gàgà ọlọ́run ọlọ́pàá ọmọdé fáwọn o, ó tọ́jú o.
Ọ̀gẹ̀dẹ̀ wà ní sùúrù.
What give me chance now? I jẹ́ láyé mi ṣìkì náà. I jẹ́ láyé
Ní sùúrù jàre, kí ló ṣẹlẹ̀ lọ́gàn?
Jágà ilé
This one now. Ayé tó wọlé tẹ̀ tí wọ́n máa fi jẹ̀wé náà.
Alaye, relax now, relax, relax. Sajeri 220. Ọmọ ẹ ti bá mi sọ̀rọ̀, ó rẹ̀ ti bẹ̀ mí tó ti yẹ yín sìn. Ẹ jẹ́ ká dáríjì, ká fà á mọ́ra. Ẹ jọ tó lọ lọ́wọ́.
Alábọ̀dé ìyá ẹ̀ bẹ́ẹ̀ máa ń ṣe orí ibùdó máa ń gbàbọ̀dé tó bá ń bọ̀ náà máa bọ̀ bẹ́ẹ̀, just like that. Eléyìí wá bọ̀ wá mú sẹ́yìn, ó ní jèrè.
Kí ló ń bá mi fa èkó?
Ọ̀gá kò sọ̀rọ̀, ó mọ̀ kó tó máa ṣẹlẹ̀. À ní kankan fi ṣe ṣé kọ́ mú un náà sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ kọ́ tẹ̀ bóyá kọ́mọ tí mo mọ̀.
Ọlọ́run, Sajeri, kí ló ṣẹlẹ̀? Ṣé 220, abeg, abeg, ẹ jọ ọ̀gẹ̀dẹ̀ Sajeri, ẹ jọ, ẹ kó lórí ẹ.
Etí ẹ̀ dínà you there.
Kọ́kọ́ yọwọ́ lápò, yọwọ́ lápò sórí àwọn tó tó ẹ̀dàgbà dàrú má lu ẹ pa ń sìn o, má bọ̀, jẹ́ kó súnmọ́ mi, mo fẹ́ ọ̀gí ẹ ní.
Why you dey cover this guy now, baba?
Bàbá, kí ló ṣe Wọ́n ti ẹ̀ pọ̀, kí ló ṣe ẹ̀ yà tó yọ.
You no make sense like this o, baba.
Àwọn ti ṣe wá náà.
Mi láìkí ẹ̀ wá change ẹ̀ mọ́ lọ́wọ́ o.
Àtẹ́lẹ̀ tún wú sí wa lẹ́hùn yìí tó ń kú lọ wúbọ̀ yìí.
Ọ̀gẹ̀dẹ̀ ní sùúrù sẹ́.
Ẹ̀yà mo ti gbọ́.
Ẹ̀yà kò lórí ẹ̀, wọ́n náà bẹ̀ wọ́n pé kó má ti ẹ̀ kó má bínú.
Àlàyé gbogbo lè àbí kò èmi kò bá wa láwa sí bíbá ẹ̀ wá ń lọ èmi náà bá wa nà gẹ́gẹ́ bí mọ̀ mi èmi kí wọn tó níwọ̀n ó yé yín. Ok, màá tún wá ṣe normal. Ok, tó dáa tó dáa, màá ṣe for everybody. Ẹ má sọ dáǹkárá, ẹ má pín ẹ jọ.
Ó tún gálíbà, ó tún gálíbà, ó tún gálíbà. Eléyìí tún wú lẹ́nu sẹ́.
Wá èkó wá.
Àwọn tó ní òní.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ náà? Kí ló ṣe ẹ́? Wá, kí ló ṣe ẹ́ náà? Wọ́n bẹ̀ sọ̀rọ̀ tì ní. Ilé ìjàre.
Iwájú àwà. Ṣé ẹ fi máa fẹ́lẹ̀ níbà sí mi ni? Tí wọ́n máa kọ́lé iṣẹ́ mi ni? Ayé àwọn tó ní ọmọ bàjẹ́ ni. Àwọn tó ní òní tẹ̀yìn. Ṣé.
Mẹ̀lẹ́bẹ̀ mẹ̀lẹ́bẹ̀ lẹ́ṣì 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 lẹ́ṣì.
Ẹ kó lórí ẹ̀ náà, ṣé mo lè bá sọ̀rọ̀ tì ní? Àti fi sílẹ̀ fún mi.
Dágà fọ̀rọ̀ kan lẹ̀ o, Ọlọ́run oríta tó wà yìí. Yà fún kankan pàdé kankan ni Ọlọ́run tó bá yàfẹ́dẹ́ wàá pàdé ṣáwa Ọlọ́run ọba gbọ́. Wọ́n máa bẹ́ sáwọn lójú ẹ lọ.
Yà mọ̀ orí ọtí tó kó wá kọ́ lọ kọ́ ti ọwọ́ ẹ̀ wá.
Ọ̀gbẹ́ni má lọ kọ́ títí òwò ọ̀tẹ̀ wá bí wàá náwó síra wa lẹ́nu.
Dágà yẹn pọ̀ ní ìyẹn ó jẹ́rù ọmọ eléyìí.
Dáadáa nǹkan máa ń jẹ́ kọ́ máa lọ ni.
Ọlọ́run.
Kò yẹ kó gba wíwá jẹun.
Bàbá kò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn o, Ọlọ́run ọba, irú ọ̀bọ yẹn ká lábí ṣìkì ni o.
Ó máa wúlò. Náà ti rí lára.
Yọ jáde jẹ́ ká rí.
Ẹni ẹni. Ẹni ẹni mo sọ kò jẹ́ ẹni ẹni. Kébọ̀ ń ṣe ẹni ẹni.
Má ní pálí ní kan ọ̀wọ́ ajá mọ̀.
Ó wà bẹ́ẹ̀ wà tó wà.
Sínú ẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Ẹ kò ṣeré bẹ́ẹ̀ àlàyé.
Ológo ni kò ṣe olófo. Ológo ni.
Súnmọ́ mi, súnmọ́ mi.
Ẹ̀yin lè máa ń fún àwọn ọmọdé yìí ṣáà.
Àgbà yìí yẹ kán
Ojú yóò ojú sanwó ẹbọ, ojú sanwó ètùtù fún. Ojú jẹ́ kó mọ̀ ọpẹ́ náà náà.
Òun náà ti mẹ́nu ẹ̀.
Kò sí wàhálà.
Àwa ti settle ẹ̀ nìyẹn.
Àwọn station ti settle, ó ti yẹ, kò sí ẹjọ́, kò sí jámọ̀. Àti yanjú ẹ̀ látòkè. Bọ̀kọ́ tó kàn ṣẹlẹ̀ ní pé gbogbo bíìlì ẹ̀ kò máa san. Ọmọ tó gún 1.5 ni.
Ara o ti gbà pé mo ṣe transfer. Èkó ń bẹ̀. O gbà pé mo ṣe transfer 200 sí wọn, ó jẹ́ 1.7.
Òun náà fi tù. Owó ẹ̀ jẹ́ 1.7.
Tọ́ ni ó tọ́ ni wọ́n parọ́ owó ìjẹ́ ọgbọ́n
Ok, bàbá Èkó, bó ṣe wá lọ bẹ́ẹ̀ yẹn, màá tún sanwó ẹ̀ di ₦3 million.
Ọmọ yìí wo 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 mo bọ̀ mo bọ̀ mo bọ̀.
Ẹ wọ ayé yìí ti bàjẹ́ ládùúgbò yìí. Àti lọ́wọ́ láàrin wa. Àti lọ́wọ́ láàrin wa. Wọ́n ẹ̀yin tẹ̀ ń bá wa jà, a máa ra ẹrù.
Ọlọ́run tó ṣọ́ ni lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni. Bàbá mi máa ṣọ́ ni. Àbí kọ́lọ́run tó yọ ní.
Ẹ kó kínní ìnà ó. Ṣé ó nígbà tó bá ń pariwo lókè kan ní ìdí block? Ok, kọ́ ní sùúrù, wàá rí nǹkan tó máa ṣe fún ẹ. Sàkádà ìkẹta yín dà.
Jídé, báwo ni gbogbo?
No, ṣé mo tó ṣẹlẹ̀ nísìnyí, wọ́n ṣe ń plaster kí yìí náà. Mo fẹ́ kó dry. Tó bá ti dry, wọ́n máa fi àwọn ilé, wọ́n máa lè tiles yẹn mọ́. After the tiles, wọ́n kò tẹ̀ máa ṣe gate ni. Tó bá ti mount gate, ó ti tán, wọ́n máa rẹ́lẹ̀ ni.
Ilẹ̀ yẹn ń kọ́, ilẹ̀ ìgbà wo ló máa take wa? How many weeks?
Just a week.
Okay, good.
Ẹ̀yin náà rí pé ilé kò tí dry ní bó ti wà, ilé tó ti set, ó ti plumb sí ibẹ̀ bó ti wà yẹn. But ẹni pé ilé kò tí dry, tó bá dry sí everything ti set perfectly. Tí ó ti yẹ kó tẹ fún mi ní a week.
Ta làwọn?
Engineer ni, engineer Jídé, òun ló bá supervise.
Ṣàlàáfíà ni. It's nice meeting you. Ó jọ mí lójú o lè àdé.
Kí la wà fúnra
Ah ah. In fact, nǹkan tí mo expect kọ́ ni mo bá. Ìṣòwò bó tẹ̀ ìbàjẹ́ pọ́wọ́ yẹn bá tẹ̀ wá pọ̀. O ò ṣe ní ṣe, oh, I'm speechless.
Ẹ tí ó bẹ̀rẹ̀ tó yà Má gbé tí má gbàjà ẹ̀ létí.
Má jẹ́ kó gbé, má gbé bọ̀. Gbé àbójà gbé sókè.
Olórí burúkú ni ìyá ẹ̀, wọ́n á gba yín létí.
Ẹ̀gbọ́n lè sáré.
Ẹ̀gbà báyìí, ẹ̀gbà báyìí, ẹ̀gbà báyìí, ẹ̀gbà báyìí, wọ́n lè sùn ìyá yín, ẹ̀gbà báyìí.
Àwọn ọmọ onílẹ̀ yẹn nìyẹn.
Ó dàbí pé tí yín ń di wọ́n ń bá ẹ sọ̀rọ̀ o, ó gbọ́ kọjá síbi. Ní wọ́n wájú bàbá yín báyìí, tó bá ṣe bí olórí burúkú, tó bá sọ̀rọ̀ jù àti pàkọ́ ni máa ti pa ẹ́.
Mo believe pé mo ti fún gbogbo yín, mo ti fún yín lówó náà, ó tó yẹ kí n fún yín, mo ti fún yín.
Àyà ẹ̀ wo ló ṣẹ́tù àwọn afẹ́ pa àyà ẹ̀ ṣáà máa ń dédé wá bí tó bá dúró lówó wọlé tí wọ́n yẹ kó máa pa wá gbòòwò. Ṣé ń gbà tẹ́ gbé first decking ẹ̀ mú owó wa, ẹ gbé second decking ẹ̀ mú owó wa, gbà ẹ̀ dẹ̀ gbé rúfin náà ẹ̀ mú owó wa, ṣé ń gbà tẹ̀ tí ń yọ géètì owó fínísì ẹ̀ ní mu wa, ayé ń fẹ́ bàjẹ́ ni.
Mo ti san gbogbo tó yẹ tó necessary kí n fún yín, mo ti fún gbogbo yín lówó náà.
Àwọn tó bá ní ájú ayé fẹ́ bàjẹ́.
Ṣáyẹ gbẹgbẹ gbẹ
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
gbẹgbẹ Agbẹ́ni mo fẹ́ wẹ̀rẹ̀ máa wẹ̀rẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ wá, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́ lọ́wọ́ sọ̀rọ̀.
Ṣé olóògùn ni?
Sẹ́yìn lẹ́nu owó ni.
Níbo ló ń gbẹ́jà rẹ? Ní sùúrù, níbo ló ń gbẹ?
Ṣé olóògùn ni?
Ẹ pẹ̀lẹ́ o. Àlàyé tó ṣe ni pé wọ́n ti fún yín ní nǹkan tó yẹ kó fún yín.
Ẹ wá, ṣé ẹ̀yin ń ká lòlò ní abẹ́ kóṣù sẹ́nu máa gún yín lẹ́bù? Ṣé ẹ̀gbọ́n gbà tọmọ bá ń bí léèrè sí tó sọ wípé àwọn ò tí fún wa, ṣé ẹni fún wa lówó fínísì ní owó wọn parí ilé?
Bẹ́ẹ̀ máa ń lọ skul kẹ́ tó náwó yẹn, ẹ máa ń repeat in school àbí ẹ máa ń fail gan lẹ́dọ̀n tá a padà sẹ́yìn, àwọn ń padà sẹ́yìn wájú la máa ń lè wó ní wèrè.
Ẹ̀yin ẹ̀kọ́ jẹ́ kó lówó sọ̀rọ̀ jà, ẹ tọ́kọ̀ pariwo òṣì, ẹ jẹ́ kó lówó sọ̀rọ̀, à ń gbọ́.
Wálé kọ́ rèé.
Ló ń jẹ́ bẹ́ẹ̀.
Pé ká máa sá lọ.
Wálé ọmọ ọ̀rẹ́ mi rèé.
Wà mí o. Ó tún yẹ kí iṣu abúlé abúlé gbẹ́rẹ́
Ẹ má sáré kọ́ ní tù. Ọmọ ànàyìn náà mọ́ o.
Ojú máa fọ àbúrò rẹ̀ máa fọ orí ẹ̀dá mo fọ́ sí o.
Ee ee, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ó tún yẹ kí iṣu.
Ó ti tó filẹ̀.
Ìwà o, ẹ ẹnjìníà, ìwà Nàìjíríà lọ pé mi ò tọkọ lọ kó sáṣọ aṣọ ní òjò nú ẹ̀rùn èwo ni wèrè.
Wálé rèé.
À ń fi mí lẹ̀ àbí. Mo fẹ́.
Máa nà olówó. Máa nà olówó.
Ẹ máa nà lówó, ẹ ọmọ bàbá nà lówó.
Àlàyé kí ló wà fún wa?
Ẹ wá bàbá olówó, ẹ wá, eléyìí ò ṣe wálé o.
Wo wo wo, ó ti yé mi. Nǹkan tó bá fẹ́ fún wọn.
A máa make provision fún wọn, ẹ má worry.
Kálọ́ lọ fún wa lọ́wọ́ kan lọ́jọ́ ìjà rẹ̀. Ẹ wà sùtù lóhùn. Ẹ kò sí.
Ìran tó níran ọmọ bàbá olówó ìrọ̀rà rárá ló bá rẹ̀ o. Ìrọ̀.
Adéwálé, ṣó mọ̀ pé iye kan alábàáwọn ò ju mẹ́ta lọ? Adéwálé, ó dẹ̀ change. Tó bá ti ẹ̀rù ti daddy kò ro ti mummy, ó dẹ̀ ro tèmi ẹ̀gbọ́n ẹ̀. Ìwọ náà mọ bí mo ṣe nífẹ̀ẹ́, ó mọ bí daddy àti mummy ṣe nífẹ̀ẹ́, ó mọ bó ṣe ń ṣe gbogbo nǹkan láti múnú ẹ̀ dùn. Wáì tó ṣe ń hùwà báyìí? Ṣó dẹ̀ mọ̀ pé ìwọ náà máa bímọ lọ́jọ́ kan? Tọ́mọ ẹ bá wá ń worú ìwà yìí sí ẹ, báwo ló ṣe fẹ́ feel? Ẹ́ ó dẹ̀ gbìyànjú kó change.
Sister mi, mi ò láì gbọ́ àwọn pátá òṣìṣẹ́ kan lò fún mi. Ṣé mo fàdíyà ni? Ẹ kí ló wá yín lẹ́nu? Ṣé mo fàdíyà ni? Ẹ wá, mo láì àwọn pátá tẹ́ ń lò fún mi o. Àìwọ́ ló ṣí gan-an. Irú pátá òṣìṣẹ́ lẹ́ ń lò fún mi gan-an. Ẹ̀dẹ̀ sọ́dà ká ẹ̀dẹ̀ ń pin. Ẹ wá, mi ò láì wá ṣá ṣá. Sister mi, má bì í. Mi ò láì kẹ́ ẹ ti ẹ ń tà mí, mo fọ́ ṣì o. Ló ṣẹlẹ̀ gan-an. Kí lẹ̀ ń bá mi wọ́ọ̀kì gan-an ní kí n change, kí n change.
Wálé, Ṣọ́rọ̀ tí mo sọ yẹn ti pọ̀ jù ni.
I change.
Kí wo náà fi lè wúlò fúnra ẹ lọ́jọ́ iwájú ní gbogbo èyí tí mò ń ṣe. Wá tí èrò torúkọ tó ti wà kan tó bí wa.
Ṣórúkọ yẹn ló wá fẹ́ bàjẹ́ ní Adéwálé? Inú ronú ni mọ́mí àti dádì wọn à gbogbo ìgbà torí ọ̀rọ̀ ẹ̀. Orúkọ wo ló fẹ́ jẹ́ kó máa pè mí níta? Kí máa lọ kó máa pè mí lẹ́gbọ̀n jàgídíjàgan. Wálé òde ro ti fẹ́ tí mo ní sí ẹ gẹ́gẹ́ bí ọmọ ìyá ẹ̀. Wálé òde jọ kó change.
Àti mi kò sí wèrè, kì í ṣáà change ṣáà ni. Kò sí wèrè, máa change. Tí ẹ̀jẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti yí báyìí kan náà, mo máa change, èmi kì í change ni.
O ti fẹ́ change àbí?
Mo ti change báyìí.
O mọ̀ nǹkan tí ẹ kọ́kọ́ gbẹ̀sẹ̀ sílẹ̀ kí n lè mọ̀ pé ó ti ń change bọ̀.
Kí n gbé kalẹ̀, àní mo ti ń change sẹ́, mo ti ń change báyìí nǹkan.
Kí ló ṣe tó tún dẹ́gbẹ̀ẹ́ báyìí?
Àti mi ṣé mo tún try báyìí ni, ṣé mo ń yọ̀hún? À tí mẹ́mi lára.
Ah, ọ̀daràn.
Tí wọ́n mi lára.
Ibi irun ẹ̀yìn kan gbà wo ló máa sọ di black padà?
Àti mi yẹn ló kéré jù wàhálà, mo máa pe flex ń sìn, ó máa bá mi dá ẹ̀ sí black, ẹ má rọ̀ bí.
Ah, ó ṣe.
I change.
Ọlọ́run á wá fún ẹ change.
Máa change, máa change.
Lágbára Ọlọ́run wá change dáadáa. Ó ṣe gan.
Agbára Ọlọ́run.
Ó ṣe.
Sista mi tó ṣú ọ.
Ó ṣe.
Very very fine.
Ó ṣe àbúrò mi.
Ẹ má rọ̀ bí.
Ó ṣe gan, mo appreciate ẹ. Ọmọ agbọ́rọ̀ sí wọn náà lẹ́nu.
Àmì Ọlọ́run.
Gbogbo nǹkan tó bá dáwọ́lé ló máa yọrí sí rere.
Ah, àti mi ẹ ṣàmì.
Ọmọ ẹ ò ní bà ẹ́ lójú jẹ́ bí wọn náà ṣe fẹ́ bà wá lójú jẹ́ mo ṣe ti gbọ́. Ó ṣe àbúrò mi.
Àmì ẹ má rọ̀ bí. Mo ń lọ sábẹ́ tẹ fẹ́ lọ kí àwọn tèmi. Ẹ má fún.
Ó tún lọ sábẹ́ tẹ̀lé.
Ẹ dé pẹ̀lú tí yín nìyẹn, mo fọ́ sí o. Ẹ dé pẹ̀lú. Ah, kí ló wá bù gan-an? Ó kẹ́ ní kí n dúró, mo tún jókòó. Ah, kí ló fẹ́? Ó kẹ́ fẹ́ sọ mọ́lẹ̀. Mo fọ́ wà mo lè àgbáni máa compose o. Mo fọ́ sí o. Ah, compose máa bá inú ẹ̀ jẹ́ sísì.
Ìtí mo rí tí n bá pa mọ́ra, ẹlẹ́dàá kan ní òní jẹ́ ń gbádùn. Kò kún change number. Àkànní, pick your phone o. Hello, Àkànní. Àkànní, yeah, èmi ni. Sọ́ọ̀rì nọ́mbà ẹ lórí fóònù ẹ ni. Yeah, nọ́mbà tí mo lọ mi ò change ẹ, bóyá wọ́n change fóònù tiẹ̀. No, mi ò ṣẹkùn o. Mi ò ṣẹkùn mọ́ ń sìn náà. Àgbà tí ń dé àti fi gbogbo wọ̀nyẹn lẹ̀, àgbà tí ń dé. Ẹ bí mo ṣe dé náà. Àná náà ni mo dé, kì í ṣe ìjẹta. Ah, foríjì mi, foríjì mi. It's alright. Ilé ńkọ́? Àlàáfíà náà wà, wọ́n jẹun sí wa lọ́rùn. It's alright. Àdúgbò ẹ̀fẹ́ lọ́hùn. Àwọn tiẹ̀ náà ńkọ́ ń bẹ̀? Yeah. Ah, kò wá rí bẹ́ẹ̀ o. Seriously, bí mo ṣe clean up tán, Lè Adé ò jẹ́ ń gbádùn. Lè Adé kan náà. No, foreman ní Lè Adé, kì í ṣe engineer. Ọkàn lóye ẹ̀ ní náà. Wọ́n á tún pẹ́ engineer, tún gbéṣẹ́ fẹ́ engineer ni. Yeah, òun ló ń bá mi monitor project mi tí mò ń ṣe sí Kòòdú náà. Rárá o, ó ṣe bẹ́bẹ́. Ìfá ó ṣe kọjá bí mo ṣe rò. Àbúrò èèyàn. I'm telling you. Má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Akànní, Wálé ńkọ́? Ó wà lálàáfíà. Akànní, mi ò ń ṣàlejò ẹ o. Déwálé ò sí lálàáfíà. Déwálé kọ́ ni mo rí lánàá yẹn. Ah, ah. No, kò jálè o, kò jálè, wọn lè ẹ o. Bọ́ bí tí mo wà ní site yẹn, àwọn company tó bá rìn o, tó bá rìn dọ́dọ̀ mi yẹn, àwọn yẹn ò ń ṣọmọlúàbí. Really? Ẹ ṣe wá wò ó tó fi rí bẹ́ẹ̀ yẹn. I trust you. I know you are always this disciplinarian. Ọ̀rú ọmọ tiẹ̀ kọ́ ló máa bàjẹ́. Oh. Kí ni ìyá ẹ̀ wá ń ṣe? Ìyá. Ó mọ nǹkan tí màá sọ. Eléyìí ò gbà wọlé lè o. Àdúrà ló kàn. Iṣẹ́ àdúrà ni mo rí yìí o. Iṣẹ́ àdúrà ni. I've always known you to be disciplinarian now.
So sorry, hold on, hold on. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn, má gbàgbé àdúrà. Tí n bá ti round off ní nǹkan tí mò ń ṣe, ọ̀dọ̀ ẹni mò ń bọ̀ straight. All right. Sọ fún madam kó gúnyán lẹ́dẹ̀ mi o, iyán àtẹ̀ràn ọ̀gbẹ́. It's all right. Okay. Yeah, Alpha.
Fine, sir. Everything is set.
Are you sure?
Yes, sir.
Mi ò fẹ́ copy and paste o.
No wahala, sir.
Then wọlé sínú mọ́tò jẹ́ra lọ́ngbà.
Bàbá mi máa ṣọ́ ìran tó níran. Àfọwọ́fọ náà ò ní mọ́wọ́ dúró. Ó jẹ́ rọra ló gbà kó lè sàn ẹ́ dáadáa. Àfọwọ́fọ náà kò ní mọ́wọ́ dúró. Ó jẹ́ fòye ló gbà kó lè sàn ẹ́ dáadáa.
Network ní kí n rọ̀ sí.
Ayé rẹ bàjẹ́ ni. O mọ network tí ó ṣì kọ́ ìṣàpá.
Ah, mo ti miss ẹ. For real? Oh, wá ti pè mí earlier. Okay, jẹ́ sáré wò. Okay, jẹ́ kí sáré wò, ṣó get, má worry. I'll get it done. All right, later.
Wà ṣé o normal ṣá? Irú shit wo nìyẹn? Ṣé o máa ó bá ó bá máa fúre o? Ṣé o máa dì ní? Irú shit wo nìyẹn? Bí ọ̀rọ̀ ṣé tèmi ṣe bí àfà, ṣé o normal ṣá? Òun nìyẹn, wáyé máa ń sọ nìyẹn, ìwọ ló advice mi lánàá, mo lè jòkó jẹ́jẹ́ sílé. Mo ṣe bí àfà, mo jòkó jẹ́jẹ́ sílé, òde ìdí òde ń ṣe. Wà, irú rubbish wo nìyẹn?
Adéwálé, ṣó mẹni tó ń bá sọ̀rọ̀ ṣá?
Well done.
Ṣé orí ẹ̀ ò pé ni? Ṣé ò ń ya wèrè? Ṣé ò ń mádìn ni? Ah, èmi ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Orú àrífín wo leléyìí?
Kí ló ń gbénu ẹ̀? Èmi ló fún lóhùn báyìí. Ò ní jẹ́ dodo. Ó dà, ó dà, kò ní dáa fún bàbá méjì tó parapọ̀. Bàbá tó parapọ̀ kò ní dáa fún. Irú rubbish wo èmi ló ń tà báyẹn? Wà, kí ló ṣì yẹ?
Kò ní dáa fún bàbá tó bí ẹ torí òun wùwà bí ọmọ àlè. Mi ò ṣúọ̀ pé daddy tèmi ló bí ẹ. Ìwọ ọmọkọ́mọ yìí. Má lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Mi ò jọ daddy nìyẹn o. Mi ò jọ daddy ló ń sọ yẹn o.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ ọ̀hún, idiot.
Torí tí bá súnmọ́ ẹ, tí bá tí má Máa gbá etí ẹ̀.
Ah, ó máa súnmọ́ mi bọ̀. Ah.
Agbẹ́ni mo fọ́ṣì jọ pé.
Yeah.
Daddy.
No, wait, wait, wait. Bàbá èwo ni ò ní dáa fún nù bàbá yín méjèèjì?
Ẹ mọ ìmájẹ́ kìdé wálé máa sọ pé kò ní dáa fún yín.
Ẹ̀yin àdádì tó bí wa.
Ó ní kò ní dáa fún bàbá àwọn bàbá tó bí àwọn méjèèjì. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn? Ẹhẹ́n, èmi kọ́ ló ń bá wí, bàbá ìyá yín ló ń bá wí, bàbá ìyálà ìyá yín ló ní kò ní dáa fún, kò lè jẹ́ mi ló ń bá wí nígbà tí ò ń ṣọmọ àlè. Ẹ náà, kí ni nǹkan tí ó fà á tẹ fi ń argue tó fariwo wọn?
Daddy, mo wà surprised pé Déwálé lè máa sọ̀rọ̀ sí mi báyìí. Mo try láti change TV channel ni. He was not even concentrating. Ó ń tẹ fóònù ni. So I had to change it. Ẹ báyìí bó ṣe ń bá mi sọ̀rọ̀ tó ń gbé mi ṣépè tó ń sọ̀rọ̀ sí mi anyhow. Ṣé mi àti Déwálé jọ jẹ́gbẹ́ ni?
Ọjọ́ mélòó ló gbà lọ́wọ́ mi?
Wọ́n kí ló dé tó ń rí ẹ̀gbọ́n ẹ̀ fi àbó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni?
Àdìyẹ lè kọ́ ẹ̀ ń tà mí ẹni yà òní náà, ẹ̀ ń tà mí, ọjọ́ mélòó ló gbà lọ́wọ́ mi náà? Àbò fọ́ṣì o.
Ìyẹn kọ́ ni mo bí ẹ, ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni kó tó máa rí fín? That's what I'm saying, that's what I'm asking you. Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni kó tó rí fín?
Sori tí bá fún ẹ mọ́ rò. Tí bá gbá etí ẹ.
Daddy, ó máa súnmọ́ mi.
Ṣé èmi ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Agbá.
Shut up. Ó yá, kó dọ̀bálẹ̀, kó bẹ́ẹ̀, kó ní kó má bínú.
Daddy, daddy, ẹ dájọ́ ẹ kó wá òkè o. Ẹni tó bá dájọ́ ẹ kó wá òkè o, máa wọ náà o. Gbọ́.
Daddy, ẹ ó máa fẹ́ gbẹ bá mi fà.
Ṣo fẹ́ nà ni?
Daddy, ó máa fẹ́ gbẹ sí mi.
Ṣo fẹ́ nà ni?
Ah!
Wọ́n bí ṣo fẹ́ nà ni? Get out! Get out of my house! Ah! Oh my God.
Daddy, ṣé nǹkan tẹ̀ kọ́ máa sọ nìyẹn?
Ṣọ́ra àbúrò ẹ̀ bó ṣe ń behave. Anyway, I know what to do.
Daddy, gbogbo ìtẹ́ ìsọ yẹn ọkàn mi. Ṣé ẹjọ́ tẹ máa dá nìyẹn? Ẹ rí bí Déwálé ṣe ń rí mi fín. Ẹ rí bí Déwálé ṣe ń rí mi fín àbí kò sí wàhálà tó ló ti jọ́kùnrin. Ẹ kò ṣe ọmọ ẹgbẹ́ ṣé kò tẹ máa sọ nìyẹn?
Go, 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 go.
Okay, no problem. Mo ti mọ̀, mo ti understand.
No. Rédèrèdè wò lélẹ̀ ọlọ́. No, yes, mo tọrọ ọmọ lọ́wọ́ yín, bẹ́ẹ̀ kì í ṣe irú boy yìí ni mo tọrọ. Mi ò tọrọ ọmọ wèrè, ọmọ amúgbó náà. Kò ní bẹ̀rù ẹnì kankan lọ́hùn, ẹ bá mi change ẹ̀. Ah, God.
Towó foundation àtọwọ́ security kò sí ètò ti gbà nú ẹ̀, ó dẹ́ ń parọ́. Sọ́wọ́ abílì kan náà fún ẹ ni.
Àlàyé, ṣé mo máa parọ́ fún ẹ ni? Kí ló dé bò no tọ́ báyìí? Mo sọ pé wọ́n ti mọ̀ ọ́ dé, wọ́n ti mọ̀ ọ́ dé, wọ́n ti mọ̀ ọ́ dé, wọ́n dẹ̀ dúró lé mi lọ́rùn.
Àlàyé máa kọ́ bá ẹ wò bó ṣe wà yìí, o ti gbowó, o ti gbowó sẹ̀.
Ọmọ ìyá, nǹkan tí mo bá sọ fẹ́ ni pé ọmọ táṣọ pàdé wọn bá ti ká kọ́ra síìsì 30 years fún kò lè ká.
Bóyá gbogbo aṣọ máa balẹ̀ làwọn tó ní ẹ.
Ẹ̀jẹ̀ ìgbọ́dọ̀ gbọ́ lọ́rọ̀ ìyá ẹ̀ tó fẹ́ gbàyàn gbọ́.
Ó dà pé wèrè wà lórí ẹ̀.
Ó yà tẹ̀ wá dúró 220 bá ìyá ẹ̀ balẹ̀.
Àlàyé.
Ìyá ẹ̀ balẹ̀ mi ò ṣe girigiri.
Ó yá sọ.
Kàtà wá sọ pé mo wá gbowó náà, wọ́n tẹ̀ wá sọ́wọ́ yẹ̀ sí mi lẹ́nu. Mo wá dúró lé lórí, mo gbágbára lé. Ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ ló máa gbà lọ́wọ́ mi.
Máa na agbára ẹ kó nu ayé ìyá, ó dà pé orí ẹ ń yí, ó wù ẹ kó ké, ó fẹ́ ké àbí.
Tó kù sílé ni.
Ìwọ bẹ́ẹ̀lẹ̀ tó ẹ náà ká tó ní ti bá délé máa ju báyìí lọ, sórí ẹ ń yí.
O sáfẹ́fẹ́ nu para ẹ̀ 220.
Ó dà pé ó wù ẹ kó balẹ̀.
Tí bá lu àìsàn ẹ̀ ń lò, wàá lápàkọ́ mọ́lẹ̀ àbọ̀lẹ̀ ìbíkú ni ẹ.
Wọn bí ìyá ẹ rè. Máa nà ẹ̀ kán lẹ́yìn. Àbọ̀ ó dà pé
Oge àti ń wọnú ara wa ṣáà ayé ìjà ìfẹ́ bàjẹ́.
Àlàyé,
Ẹ ṣe
ó fẹ́ pa ìyá ẹ̀ máa sáré náà.
àlàyé, àlàyé, àlàyé.
ó tẹ̀dá, ó tẹ̀dá, Ọlọ́run mú jẹ ó tẹ̀dá.
Kí ló ṣẹlẹ̀?
Ìṣẹ̀lẹ̀ pé lórí ìbùkún ni. Àbọ̀gbá yìí ti bàjẹ́. Ṣẹlẹ̀ tó yẹ fi yóò ẹ̀jìn lọ́nu.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Lẹ́ jẹ́ kí wéè kan máa ráyè máa ga ní báwọn ajé mi eléyìí kẹ.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Owó tí mo ní kẹlẹ̀ gbà á kọ.
Ah, bàbá, àwọn ọmọ ẹ̀ ń sọ lórí burúkú má làwọn yẹn. Àwọn ẹ̀mọ dúró sí wọn lọ́rùn pé aláyẹ fún mi lówó sẹ̀. Wọn lójú gbà táwọn ọ̀gá àwọn bá dé káwọn tó dìlí fàfà wà ló jẹ́ kí n wá ṣàlàyé Ọlọ́run.
Aláì mo lè pa wọ́n fún olórí burúkú làwọn bíbí yẹn ọ̀dọ́ ilé wọn yẹn sí wa sẹ̀. Mo kàn lọ ń wọ́n pa olórí burúkú ni mélòó lára yín. Mo lè bọ́ bí báyìí jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ mo kàn pé.
Ọlọ́run, Ọlọ́run,
Wọn fún yín lówó.
Aláì wọ̀ fún wa lẹ́ni tì ajé.
Ọlọ́run ló tọ́ pẹ̀lú wa níṣẹ́.
Ẹ ti gbowó tó tọ́.
Ọlọ́run alukuran ajé
Bẹ́ẹ̀ ṣe lọ lẹ ṣe bọ̀, ẹ gbowó bọ̀.
kábà
Olórí ibùkún wọn ti gbà gbà lọ́wọ́ wọn. Gbà lọ́wọ́ wọn.
Bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ ló jẹ́ kéèyàn rò pé o ti gbowó.
Má tẹ̀ wá gbà náà pé mo gbàgbára lè. Ṣé ìyá ẹ̀ ló máa gbà lọ́wọ́ mi?
Àlọ́ ò lè gbàgbára lè ṣé ò rí mi, ṣé dúró mi ni ò bá ẹlẹ́rù ni àbí fìrì gbọ̀n mi.
Òòrùn náà bá ìyá ẹ̀ sọ ẹ́ gíran wá bíbá ẹ̀.
ara.
Tẹ́lẹ̀ àbájá aṣọ mi ò tí aṣọ mi lọ́rọ̀ o.
Wọn náà jókòó kókó díẹ̀ lọ. Àkú ní bàbá rẹ ṣe fún ìyá ẹ̀ náà ọjọ́.
Àmọ́ bó ṣe wà mí. Ọlá mi ló fi ń mílí, wọ́n náà fi ń bú kele.
Olórí burúkú ni. A ò bá jẹ́ kí ìyá yín mẹ́nu ẹ pé sáìtì kan wà ní sáìtì ni. Ẹ ní wàá dúró bẹ́ẹ̀ náà máa ṣọ̀gá o.
Ìgbà tẹ́mi fẹ́ bẹ̀rẹ̀ family house wa mi tí wọ́n kọ́ gbowó ilé tó ti kọ́ ti pẹ́.
Ọmọọba, ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ kí wọn. Sáìtì Ajégúnlẹ̀ a máa kàn bẹ́ẹ̀ o.
Ẹ nà lọ́la ó ṣe kókó.
A máa débẹ̀ lọ́la.
Ìyẹn lọ́la àbí.
Ẹ a máa ṣe é fún wọn.
Aláì mọ̀ nǹkan tó wá ṣé tí bá débẹ̀ ṣé kí n bà nǹkan jẹ́ ni. Kẹsẹ̀ máa gbúròó lé pé ọmọ mi ó ti wà ń bí ó ti ń ṣe fún wọn.
Ẹ n tó máa ṣe ni ẹ̀ torí ẹ̀ làwọn òfin ní tẹ̀lé yìí.
Aláyé, ẹjọ́ torí Ọlọ́run, ẹjẹ ẹkọ pàmìtì mi kíkọ ṣeré fún ìyá wọn, kí kọlù yá wọn, màá bá kọjá, màá ṣeré fún wọn, màá kọlù yá wọn, màá lọ lẹ́gọ̀fà fún wọn, àbọ̀ ń sí èrè.
Ẹjọ́ ń lọ ni. Ẹ má lọ fẹ́ mi náwó wá báyìí.
Bàbá ìwọ gan ní sùúrù, kí ló dé o ti sọ ní fíìmù.
Ọlọ́run, àtọ́gà bá ti ẹ̀ńdọ́sì ọ̀gá ti Ọlọ́run
Àwa kọ́ ló máa bá jà ó
Òye mi tó dẹ̀ ń ná bló wa tó ń ná ẹbó wa.
ọ̀gá ọ̀gá wa.
Nígbà tó fún ẹ lówó tó tún kà tó máa ní kò pè ní.
Òye mi.
Wọ́n gbéṣẹ́ fún ẹ tún níṣẹ́ kó lọ ṣeré fún wọn. Ẹ̀yẹ́ máa bá bẹ̀ jẹ́ lọ́kọ̀ máa pa wá lé ìgbé yẹn ti bá bẹ̀ jẹ́.
Ọlọ́run.
Ọmọọba wo kó káàdì jáde jẹ́ tún jẹ́ ṣéǹjì tó kú lára yá.
Àkókò àdìwọ̀ abẹ́rẹ́ jàre.
Jẹ́ ṣéǹjì tó kú lára yá.
Ìrajà ṣe mẹ́wàá mẹ́wàá káfí mẹ́wàá mẹ́wàá bẹ̀rẹ̀.
Ebi ọsàn kí ló ṣe ẹ́? Ebi kí ló ṣe ẹ́ náà ọkọ̀ lójú ni tí happen ọmọ yìí?
Déwálé, I'm not fine.
What happen?
We need to talk and it's very important.
Wọ́n ọmọ yìí mo lè fa wọn tèmi lẹ́ńbẹ̀ yẹn náà, mo ṣáà lè fi wọ́n lẹ̀.
Ah, oh, Déwálé, òun sọ fún mi pé okay, nítorí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà ńbẹ̀ o ò lè tẹ̀lé mi lọ sí.
Ẹ
That means you don't love me then.
ìwọ bíbí àìwọ́ mi sọ okay.
Ah,
Go. Okay, let's go. Let's go.
Adéwálé, bí tí mo ti rí ẹlẹ́ẹ̀kan mi ò like ibẹ̀ rárá ni. Kí ló ń ṣe ń bẹ̀ yẹn? O rọrùn guys tó wà ń bẹ̀ yẹn ni. Ah, dandan ni kò lọ síbẹ̀ yẹn ni.
Mo lè pa ọ́ fún ọ gbóbi tó mú mi wá yìí, mo kò jẹ rárá, òun nìyẹn ń ṣe omi ló wà wájú mi, ṣé omi mo fẹ́ máa jẹ ni? Àwọn tó dẹ̀ ní kí n sá fún yẹn, àwọn yẹn, àwọn tó ń hẹ́pù láìpù mi lọ́wọ́ láìpù máa gbọ́ bù nìyẹn o. Mo lè oge mo ti ń pariwo, má bínú, má bínú, mo lè fọwọ́ yẹn lẹ̀.
Can you just listen to yourself? Èèyàn owó tó ṣe kinní kan kinní kan àbí kankan.
Ọmọ yìí.
Ṣé dandan ni kò lọ́bẹ̀ wá dé wà lé?
Ok.
Wọ́n máa wà lé, wọ́n máa ṣe prayer. Dandan ni kò jáde ni.
Kò sí wàhálà, máa bẹ̀rẹ̀ lọ́la. Ibi tí mo jókòó sí gan, ó ti ń ní mí lára. Ọlọ́run, ó ní mí lára gan, Ọlọ́run. Kò sí ọkọ kò lè omi ló gbé síwájú mi.
Imagine. O níbi tí mo tó wà ó ní ẹ lára pé o wà pẹ̀lú mi. I don't really understand.
Ọlọ́run tí ń fọ́ mi gan, mo lè parọ́ fún ẹ báyìí, Ọlọ́run.
Lórí ń fọ́ ẹ. Bá ti ń sọ́nà máa lórí wọn fọ́ ẹ.
Ń fọ́ mi.
Kàfáyà, Kàfáyà,
Ń fọ́ mi.
Ṣàpẹ̀lẹ̀.
ṣé mi ní parọ́ fún ẹ? Ṣé o mọ reason tí mo ṣe like ẹ ọgọ?
Kí ni reason?
Kò sí nǹkan méjì.
Torí kò ń jórúkọ ọmọ sí mi ni. Sórí ṣé kí n má tẹ̀ ládùúgbò wa lásán tí má kàn rí ọkọ̀ tó ń jórúkọ ọmọ sí mi tí bá lọ bèrè pé kí lórúkọ ẹ̀ Kàfáyà. Máa ń fọ́ fẹ́ nìyẹn to the core ni, I swear. Ọlọ́run.
Ṣé tí mo bá nífẹ̀ẹ́ mi ní tẹ̀lé ẹ wá bí mo nífẹ̀ẹ́ ló jẹ́ kí n tẹ̀lé ẹ wá.
O serious?
Yes now.
O serious?
Bẹ́ẹ̀ni.
Wàá ṣe eré bébì mi, wàá ṣe eré.
Okay.
Ayé ló ń pè mí.
Àwọn girlfriend ẹ nìyẹn.
Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀. Ṣé kí sáré receive call ni?
Ah, ọmọ, fear will never collect you. Ọ̀tá access yẹn tó bá wọlé, Venza ni 2020 model, ọ̀ ní ìwò tán.
Ìṣọ́ táwọn benefit ṣe yẹn para lọ́wọ́ ìkan ṣe é kiri rárá. Bọ́yé ra mọ́sù lọ́wọ́ ra Lexus, kí ló dé? Àwọn tá ti wà lẹ́nu ẹ̀ ti pẹ́ gan-an, kí ló ṣẹlẹ̀?
Turn by turn ni, ẹ má fọ̀, turn by turn ni.
Ọmọ àlẹ́ yẹn gan gbẹ̀yìn, ó ti yẹ.
God no go shame us.
Wàhálà bọ̀bọ̀ yẹn pọ̀. Ó kàn máa ń fi kó disturb me all the time.
Ṣé kò ṣe wọ́n tó fẹ́ gbà lọ́wọ́ yìí? What?
Ṣá máa lọ, ṣá máa lọ, mi ò lágbè dúró sí ibà, ṣá máa lọ.
Fóònù mi tó wà nígbà ìkókò àbáyá.
Ṣé bó mo lọ receive call sí i?
Kí ló ṣe é tó sọ̀rọ̀ báyìí? Mo mú fóònù ilé, mo lọ fi receive call. Mo dẹ̀ just not fóònù mi sí ibà.
Tá bá wá fóònù kí n tèmi. Ọ̀gbẹ́ni kó jọba lọ.
Ẹ ọkùnrin ẹ wá ìjọ tó lọ́lẹ̀, má bínú. Ṣé ìbá mi rí fóònù mi?
Aláyé fóònù tó mú ilé ẹ̀kọ́ yẹn.
Ilé lè máa mi fà á.
Olóògùn ni ó ń ṣe olóògùn bọ̀bọ̀ ìṣá.
Mo rí ẹ tó mú fóònù. Ẹ mú fóònù àbí?
Mo rí ẹ tó mú fóònù.
Ẹ ẹgbẹ́ Tí bá rí fóònù mi lára yín, máa surprise yín.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Fóònù ẹ̀wẹ̀ ló wà, àwọn ẹni fóònù ẹ̀ wà, yóò jáde.
Ọmọ lè ní, wọ́n yẹn máa ṣe ìyẹn.
Ṣé fóònù kan yóò
Ó lè ló ń jà. Liba, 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 filẹ̀, filẹ̀.
Má sọ pé Wá ṣe
Liba. Filẹ̀, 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 filẹ̀.
Very
Olè lọ́jọ́ ń jà, wọ́n kọ́ mọ́ ń pa ìwé ìwà ẹ̀. Aláyé fi hàn, fi hàn.
Don't tell me to sorry. Anytime tí wọ́n ti fẹ́ react, wọ́n máa calm me down. Kí ni problem eléyìí náà?
Liba, liba, don't play your phone, it's okay.
I'm not drinking anymore.
Ọmọ pẹ́ wà náà.
Ah, ó lè ah ọmọ gẹ́ ọmọ yẹn fọkọ̀ ṣá, ó lè fà ìwé yẹn lọ́jọ́
Ó lè ní bọ̀bọ̀ yẹn náà.
Ó ga.
Ènìyàn.
Ó ti ẹ̀sùn wa, ó ti ẹ̀sùn wa, ká kọ́ ṣe.
Ènìyàn. Adákẹ́dájọ́ tún wo gbogbo ohun tá ò ṣe. Bàbá mi gbà mí lọ́wọ́ ẹni tí
Ṣé at times bó ṣe máa ń forúkọ mi, ó máa ń dá mi lọ́rùn. Mi ní sísè sí ẹ̀sìn.
Okay.
Wo, ilẹ̀ ti ṣú, tètè wá máa lọlé. Ó mọ̀ pé wọ́n sọ pé ìjàkùmọ̀ kì í ríde ọ̀sán, ẹni abábíire kan kò kí ń rìn òru.
Àwa náà ti mọ̀ ẹ́ ìyá Yorùbá. But the thing is, sometimes when I'm with you, máa kàn ṣe níbẹ̀ ni pé ká jọ wà, ká spend enough time together.
Bó ṣe ń ṣe náà ló ṣe ń ṣe mí náà. But mi ní sọ pé kó dúró kó sùn tèmi àtàwọn ọ̀rẹ́ mi náà.
Ah, ọkùnrin lèmi náà. No, kò lè possible. Kò lè sí gbogbo. All right, all right. I'll see you later.
All right. Take care, And I'm going to miss you.
Yeah. Let me just feel my way.
Take care.
Yeah, you can go back now. Yeah.
Okay. Ó dára.
All right, bye-bye.
Bye, dear.
Take care.
Oh my God.
Ọlá ìfẹ́. Báwo ni?
Martini, ṣé wàá pa?
Ah, wo, Ọlá, mi ò wá òkè o. Kí má pọ̀ kí má jalè, mi ò wá òkè àtọ̀. Ọ̀rẹ́ ẹ̀ ló ń pa mí lọ bí ọtí. Àtàárọ̀ mo ti ń pe nọ́mbà ẹ̀, mo pè é pè pè kò gbé kọ̀. Ó tún wá dé stage kan, ó cut call mi, ó tún wá tún pè kò wá gbé mọ́. So ara mi ò balẹ̀ látàárọ̀. Mo ní pé olótùú fún mi ní advice pé kí n máa bọ̀ kó wá béèrè pé bí a ṣó wà òkè àbò sick. Mi get ara mi.
Ẹ̀ẹ́. Mojísọ́lá ò pick call.
Kò pick ẹ̀, ó tún wá ń cut ẹ̀.
Wo, Martini, kò lè pick call.
Àkílódé?
Mojísọ́lá ò sì kò. Mojísọ́lá kan ti gun gire kọjá ewé ni.
Igi kọjá ewé bí báwo?
Sórí, o kì í ṣèyàn tí mo lè parọ́ fún. Èmi àti ẹ ti mọra wa, kò ń ṣèní kò ń ṣàná. Ẹni tí Mojísọ́lá ń tẹ̀lé ń sìn, ọmọ ọ̀tá paraku ni. Tó bá rí irun orí ẹ̀ gan, kò tí ẹ̀ fi gba kankan sínú level yín nàá. Tó bá rí as in, bó mo ti bá sọ kò gbọ́.
I don't, mi ò tiẹ̀ mọ wo. Torí relationship tó wà láàrin mi àti ẹ, ó ní mo ṣe ń sọ ọ́. Mi ì fẹ́ wàhálà o. Ìsìnlẹ̀ máa sọ pé ọ̀rẹ́ kan burú o, ọ̀rẹ́ kan ń ṣèkìtà ọ̀rẹ́ ẹ o. Advice kan péré ni mo ní fún ẹ. One, bóyá kó máa bá kádàrá ẹ lọ, kó fi Mojísọ́lá lẹ̀.
Mi ò lè filẹ̀.
If not, kó má lọ kọlà sí ẹ lójú.
Mi ò lè fi Mojí sílẹ̀.
Àbí bóyá kò sì continue láti máa pè, ó lè consider láti pick call ẹ. Ọlọ́run á bá yín yanjú ẹ. Ẹ má worry.
Iná ń jó mi, iná, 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 iná. Gbogbo Mojísọ́lá pẹ̀lú ọmọ ìta, ọmọ ìta, iná ń jó mi.
Oníná ń jó ẹ, ibo ló ti ń jó ẹ?
Gbogbo ara mi ló ń jó mi, Mojí.
O ṣe. O gbọ́ nǹkan tí ọ̀rẹ́ ẹ sọ.
Mo gbọ́, gbọ́, mo gbọ́.
Ó ní pé ọmọ ọ̀tá ni Mojí ń fẹ́ ní sí.
Ọmọ ìta.
Ó dẹ̀ mọ̀ pé wo tí ni, you understand?
Mo ti
Now let me tell you something, Martini, o ti máa ń love jù. Sórí problem tó ní ní pé o máa ń tẹ̀ fall in love, lover boy ni ẹ̀ṣẹ̀ ni, olórí burúkú lobìnrin.
mo ń ṣẹ̀ṣẹ̀, mo ń ṣẹ̀ṣẹ̀ náà. Ah,
Obìnrin máa ba ayé ẹ̀ jẹ́ ni. Ọmọ tó ń fún lówó láàárọ̀, ọ̀sán, alẹ́ ló wá lọ fẹ́ ọmọ ọ̀tá.
mo ń fún, mo ń fún. Bí a kò mọ̀ mọ̀.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí advice tèmi ni wípé fi ọmọ yìí lẹ̀, jẹ́ kó máa lọ. Ṣó ti rí reason tí mi ò ṣe kí n love? Tó jẹ́ pé tí bá gbé ọmọ within 1 to 2 months, mo ti sílẹ̀, mo ti ṣe míì. Sórí life obìnrin, kí ló ṣe téèyàn kan ò ṣe ló máa padà sọ fún ẹ. Reason tí mi ò ṣe kí n love, obìnrin máa bó wọ́n máa sọ ẹ́ di dà bọ́ ṣe dà afọ́jú kan tó ń ta rọ́bà. Mo jí nísìnyí, afọ́jú kan ni ó ń ta rọ́bà fún ẹ, ó ti wà nínú.
Wo, mi ò lè fi Mojí sílẹ̀, mi ò lè filẹ̀, mo love girl yìí.
O ò lè fi Mojí sílẹ̀.
Àwọn ti try fún náà, àwọn náà mọ̀. Mo ti ṣe, mo ti ṣe nǹkan púpọ̀ fún un, wọn náà mọ̀ náà. But heart mi ń ṣe mí bákan, mi understand tara mi ṣe ń ṣe mí. But mo try láti, a lè wá solution, a lè wá nǹkan ṣe bí a o lè bá ń pè, ó lè tijú ẹ, ṣó yẹ kó bá ń bá sọ̀rọ̀.
Ṣé o mọ bóyá fi lélẹ̀ sí?
Ẹ mo mọ pé ọ̀rọ̀ lílà ń sọ ni.
Ṣé fóònù mi ni kí n fi pé Mojí ni àbí títí ẹ?
Anyone tó bá fẹ́ lọ lè lo fún màá lè lo tèmi gbọ́, anyone kó ṣàbá ń pè, kó bá ń bá sọ̀rọ̀.
Advice mi fún ẹ, Martini, ẹni tó ń sọ pé ó ń fẹ́ yìí, ìjọ́ tó bá bá wọn pàdé má jà o.
Já mi já, mi lè já, mi lè já.
Wà máa ronú.
O lè fi Mojí lẹ̀, mo love Mojí.
Ṣé kí n fi ẹ́ lẹ̀ ń bí?
O lè fi mí náà lẹ̀.
O ò lè fi Mojí lẹ̀, mi ò lè fi ẹ́ lẹ̀.
Bàbá mi gbà mí lọ́wọ́
Tó lè bá ń bá sọ̀rọ̀.
ṣọ́nṣọ́ ni, ṣùgbọ́n àfọwọ́fà ènìyàn ó pọ̀. Ènìyàn, kí ló dé tá ń láyé bí pa ò ní kú mọ́? Àdáyé mọ́yà bí ipa wàhálà dára. Ah, ènìyàn ò jẹ́ tèrè pa, tèrè pa ọ̀rẹ́ mi kò má lọ pẹ́.
Ẹ ń sọ. Bébí mi. Mo fẹ́ kọ́ ọ̀rẹ́ mi gbọ́ nǹkan tá a fẹ́ sọ, mo ṣe ní kó dúró dè mí sálẹ̀. Adéwálé, nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn kò yé mi o. Mi ò mọ nǹkan tó ń ṣe é gangan gangan. At least oh, you are with your big phone. Ó jẹ́ phone 3,000. Kí ló ń ṣe é gangan? Ó lè jẹ́ kí n understand nǹkan tó ń ṣe é.
Ẹ̀rí bébí mi, má bínú sí mi. Kò yé mi náà. Kò yé mi rárá. Mo mọ bí fún ẹ̀kọ́ ṣe dápò mi. Mo kàn mú fún ẹ, mo kàn kò yé mi náà lọ́ngàn. Ṣá má bínú sí mi jọ̀ọ́. Má bínú. Má bínú sí mi jọ̀ọ́.
Bá ló yé mi náà, irọ́ mo pa o.
Kò yé mi rárá.
But má worry, má worry, má worry.
Má bínú sí mi jọ̀ọ́ tó lọ, ṣá má bínú.
Ọlọ́run á kọ́ wa mo ṣe. Má worry. Mi ò sorry. Sorry.
Ṣá má bínú.
Ó ṣe.
Ẹni afẹ́ la mọ̀, wọn mẹ́ni fẹ́ níyọ.
Irú ayé wo ni mo wá yìí náà?
Mojójí mi,
Tó fi jẹ́ pé ojoojúmọ́ ni mo fi ń ba àwọn òbí mi lójú jẹ́.
ìgbà ìpọ́njú la mọ̀ rẹ̀. Mo bá rèèyàn wí fún ọ.
Ṣówó la máa sọ pé kò sí ni?
Mọ́sí ọ̀gbẹ́rẹ́ pàkọ́ kò gbọ́ ní.
Ọlá wà, owó wà. I have a good and sound education.
Ara ìburú mo mọ̀,
Ṣé wàá jẹ́ pé mi gangan ni mò ń bá àwọn òbí mi lójú jẹ́ lójoojúmọ́?
ìrọ̀lẹ́ ló máa jẹ́ o. Ará lé ọkọ ẹni,
Kí ló dé? Ta ni mo ṣe?
wọn ò fojú re wo ní sà.
Ta ni mo ṣe?
Ìmọ̀ràn ìkà ní tẹgbẹ́ òsì gbà fún ọ.
Kí ni mo ṣe? Kí ló dé táyé mi wá rí báyìí?
Ńlá ṣe ní kó fọgbọ́n ló gbà.
Kí ló dé táyé?
Agbọ́n bí ayé mo ti di, a ò lè sáré báyé.
Adéwálé,
Sister mi.
You can only try your best. Mọ́ ọmọlọ́hun ló kù.
mo rí i pé ìgbé ayé tó ń gbé yìí kò dùn mọ́ inú. Ìwọ ọmọ níbi níran.
Ó kàwé, ó tún ráwọn òbí tọ́ ẹ. Ìwọ ló wá ń pè ní gíran tó níran. Ah, èmi náà wá rí i pé ìgbésí ayé tó ń wù yìí kò wù ẹ́ mọ́. Àmọ́ tó bá jẹ́ pé èèyàn ló ń tafà sínú ìmọ́lẹ̀ tó ń fi ìgbé ayé yìí tó fi ń jẹ ẹ́ níyà, mo gbàdúrà pé kí iná ọ̀run kó bá mi jó ẹni náà. Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn ló ṣẹ̀ tó wá ń fi àwọn ìwà burúkú yìí tó fi ń ṣe pàṣán fún ẹ, mo gbàdúrà pé k'Ọlọ́run gba agbára lọ́wọ́ ẹ. Pẹ̀lẹ́ àbúrò mi, we love you and we want the best for you. Adéwálé, jọ̀ọ́ ronú pìwàdà. Tó bá jẹ́ èèyàn náà ló ṣe é, ò dẹ̀ gbàdúrà sọ́lọ́run kẹ́ni yẹn kó fi ẹ́ lẹ̀. Mo mọ̀ pé lágbára Ọlọ́run gbogbo ẹ̀ máa látúnṣe. Pẹ̀lẹ́ àbúrò mi. Adéwálé, pẹ̀lẹ́, ṣùgbọ́n ìwọ náà máa gbàdúrà. Gbàdúrà sọ́lọ́run, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. I want my brother back. I want my own Adéwálé back. Ṣé ti gbọ́?
Gbé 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 gbé. Ẹ̀hẹ́n, hello, hello Martini, wo ó ti wà around. Ẹ bẹ́ẹ̀ ni. Oh, all right, all right, all right. Ẹ ó dà bẹ́ẹ̀. Okay.
Mojísọ́lá, make sure kó yọjú sí mọ́mí o.
Máa lọ, mo sọ fún pé mi máa lọ bá wọn.
Make sure you make her happy.
Okay.
Ṣó ti gbọ́?
Ìyá ìwọ mo fẹ́ gbé àwọn tẹ̀mí yàrá tẹ̀mí tẹ̀mí tí lọ́la tí wọ́n ti náwó máa ṣe máa ṣe.
Tálẹ́lẹ́ yìí.
Bíbélẹ̀ bíbélẹ̀ Máa ṣe lẹ́sẹ̀ mo fẹ́ gbé àwọn tẹ̀mí ebi táwọn.
Tani táàtì iná?
Máa jà fún fẹ́.
Are you mad? Don't you know he's my brother?
Ta ni bàbá yìí náà?
Ẹ̀gbọ́n wa lábí o ṣe tá o.
Can you imagine?
Ìfẹ́ ló yà mí wéré lọ.
So tí màá dúró dáadáa, o fẹ́ ṣe mí léṣe àbí?
Mi ò mọ̀ mọ̀. Wọ́n ní pé Wọ́n ní tout kan ló ń fẹ́ sìn pé tout ẹ̀ pọ̀ ó jáde pọ́n bàbá rẹ̀ ní pé ẹ jáde pọ́n wọ́n ní kí ẹ ń ta yín ni.
Ta ni táùtì? So tó bá kí mọ̀ dúró dáadáa, o fẹ́ gún mi àbí?
Mi ò ní mi ò kọ́ sí kò mi mú ẹ̀kọ́ dání Ọlọ́run.
So wọ́n kàn ló kọ́ mi sínsìn.
Ṣòtí mi ìkọlù kọ́ sí sí báyìí. Ṣorí ìjà tó tún fẹ́ torí ẹ̀kú yẹn gangan lòun ni máa wá fẹ́ tó ọmọ kú ló máa kú ló máa wọ́n àtàì tó ń pè ní táwùtù yẹn, ó wà responsible jù ẹ lọ. Ọmọ bó ṣe ń ṣèkà obìnrin, so I just nothing. Bọ́dá mi.
Mo rẹ́ẹ̀dì máa di tout wáyé pé tout ló fẹ́ máa di tout ọ̀hún. Ẹ bá mi bẹ̀ ẹjọ́.
Kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dàbí kọ́ ní mi náà.
Mo lọ ẹjọ́. Mo ti sọ.
Níbo ti parí bàbá yìí náà?
Mo jí sọ́lá ẹgbẹ́ ẹ bá mi bẹ̀ ẹjọ́ tó ọ.
Fuck you!
Ẹjọ́ ẹ̀gbọ́n bọ́dá.
Omi ìyè ni gbogbo ohun tó ń ṣe Déwálé pátá, gbogbo ẹ̀ ló máa dópin.
Kò sí ètò ìṣókùnkùn sẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni, èmi náà dẹ̀ ti gbáradì torí ẹ̀ lèmi náà ṣe so ṣòkòtò mi lórí ẹ̀. Ah, nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ lójú ayé yìí tí mo wà láyé, tí mo wà láàyè.
Bẹ́ẹ̀ ni. Rita dẹ̀lẹ́ lómi.
Ah ah, ẹ bá ń pè jáde.
Déwálé.
Adéwálé o.
Déwálé.
Déwálé. Grandma is there.
Adéwálé ọkọ mi.
Ah, big mommy! Ah, big mommy! Ah, big mommy, shop náà kù. Ẹ̀yin wà ìjà. Big mommy. Àyìn tí mo rí máa bí happy o. Àmà bí happy lẹ́nìí.
Èní náà ni gbogbo ẹ̀ máa dópin.
Àmín. Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ó máa dópin.
Àmín.
Déwálé, èmi ò fọ̀rọ̀ ẹ ṣeré. Èmi ò lè máa wò ẹ́ ràn. Òun ló jẹ́ kémi náà ya tètè ya ṣe kí ni mo tara mọ́ra ni. Ó gbọ́ mi, omi yìí ó máa mú. Omi ìyè ni, omi àánú ni, omi ìfọ̀kànbalẹ̀ ni. Àṣẹ tó wà nú ẹ̀ ó máa wẹ gbogbo wàhálà rẹ̀ á wẹ̀ dànù lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ fún mi kọ́ọ̀pù. Kọ́ọ̀pù, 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 kọ́ọ̀pù.
Ìwọ dàntí ẹ mú glass cup wá.
Kọ́ọ̀pù ni ó ní ìdíwọ̀n.
Ó lè dá ẹ mú.
Ìdíwọ̀n ni ó ní ìdíwọ̀n.
Ṣé o ti ṣoúnjẹ wọn?
Bẹ́ẹ̀ni.
Àmàlà náà làwọn fẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìdíwọ̀n, ó ní ìdíwọ̀n, ó ní ìdíwọ̀n. Òun ni.
Big mummy, ṣúgà máa wà ń bẹ̀ o.
Oyin wà ń bẹ̀ pàápàá. Iyọ̀ oyin gbogbo ẹ̀ ló wà nú ẹ̀. Gbogbo ẹ̀ ló kúnnú ẹ̀ pátápátá. Ara má jò dànù.
Adéwálé, o ò gbọ́dọ̀ mú omi yẹn o. O ò gbọ́dọ̀ mú.
Kí ló dé? Irú nonsense wo ni ó ṣe máa ní kó má mú mi orí àwọn àgbàlagbà lórí ìjókòó, wọ́n gbé omi fún ọmọ oní kó má mú. What's your own?
Ẹ jọ
Are you just, she's just a girlfriend.
girlfriend wèrè wo ni?
Ah.
Kó kọ́kọ́ jáde kó bí kọ́kọ́ bọ́ta bí gbọ́dọ̀ ti rí ẹ.
Tẹ́lẹ̀ má bínú. Ó yé mi, ó yé àwọn. Gbogbo nǹkan tó ṣókùnkùn sí gbogbo yín lẹ́lẹ̀ Elédùmarè yóò tàn mọ́lẹ̀ sí i. Torí Bíbélì mi fi yé mi pé gbogbo igi tí ò bá so èso rere, a ó gé lulẹ̀, a ó sì wọ́ sínú iná. Gbogbo nǹkan tẹ́ ṣe ní kọ̀rọ̀, ó yẹ máa sọ ní gbangba kó lè mọ̀ yí pé amòòkùnṣèkà ni yín.
Àwọn ìláyà o. Ṣé o mọ̀ pé ó rude? Ṣé torí pé a ti gbà láyè kó máa wọnú ilé yìí náà ni ló wá di nǹkan tó ń dá sí family matter?
Ẹ má bínú, ó yé mi, ó yé àwọn náà.
Táwọn wo ló yẹ kó tó jẹ́ ká gbọ́rọ̀ nonsense.
Pé nǹkan tí ń ṣe kí n sọ pátápátá.
Ẹ̀ ń dá ilé yìí lóhùn.
Màá sọ. Òótọ́ ọ̀rọ̀ ni. Amòòkùnṣìkà ni mí. Mi ò dẹ̀ déédéé jẹ́ bẹ́ẹ̀. Àkànní yìí ló fà á. Òun ló fa tó ṣẹlẹ̀ tẹ́mi náà fi wá tí mo fi rìn débi tó lápẹẹrẹ.
Àǹtí mi, kí ni mo ṣe?
Ó mọ ohun tó ṣe.
Ẹ wò ó, ti sú mi, ó ti sú mi. Kò sí gbogbo ibi tí mo wáṣẹ́ dé wá ní kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́. Ah, mọ́mì, mo ti ẹ̀rọ ló má lọ dọjọ́ kan má lọ yí pín.
Ẹ Ọlọ́run ò ní jẹ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́run ò ní jẹ́ rí ìpín o. Kí ló ń jẹ́ wọn máa yin pínjọ́ kan? Má jẹ́ kó sú ẹ rárá. Ẹni pè ẹ́ ò dákẹ́, olóògbàgbọ̀yà. Sùúrù bó ṣe ń wò yẹn ó lérè tó pọ̀. Irú èwo nìyẹn kẹ̀ jọ́ o. Tẹ́yọ̀ bá rí ṣẹ́ńbì kan, á tún lọ bòmíì ni. Ìjọ tá bá gùn kọ́ là ń kọ̀run o. Ọlọ́run bá mi jogún iṣẹ́ alálùbáríkà fún ẹ o. Sùúrù ni o. Sùúrù tó dẹ̀ ń wò yẹn ó lérè tó pọ̀ o. But
Mo ń rò kankan.
kí ni ẹ?
Èyí tí mo fi ń ṣe wàhálà káàkiri yìí, bóyá kẹ́kú bá mi lọ bá àbúrò yín, wọ́n á lè fi mí síbi iṣẹ́ kan nínú kọ́ńpìlì wọn, àbí kí nìkan ṣoṣo.
Ọkọ mi ò tiẹ̀ lọ́ọ̀dọ̀ Àkànní rárá rárá rárá. Ìyẹn la wá ń dààmú fún. Iṣẹ́ ti ṣe. Máa lọ́ọ̀dọ̀ ẹ̀, máa lọ ṣàlàyé fún un. Má wulẹ̀ dára ẹ̀ láàmú mọ́. Máa lọ́ọ̀dọ̀ ẹ̀. Ọkàn mi ò tiẹ̀ lọ́ọ̀dọ̀ ẹ̀ rárá. Ohun tá à ń sọ nìyẹn o. Ọkàn mi ò lọ́ọ̀dọ̀ ẹ̀ ní.
Ẹ wò màmí, kí ni mo lè rí jẹ?
Ó ti ṣe. Lọ mú bóyá ṣíṣì ló bá fẹ́. Ṣe bẹ́ẹ̀ mú ṣíṣì. Lóko ẹ̀ tó. Pẹ̀lẹ́ bàbá mi, Àkànní mi, Olúwa wà pẹ̀lú ẹ̀.
Yes, ma.
Gbogbo ohun tó bá dáwọ́lé a máa yọrí sí rere ni. Àwọn ọmọ ìyá wa kì í ṣe ọmọ ìyá àwòsà.
Àtọ́ ọlọ́jẹ̀ yẹ ká rí.
Agbára Ọlọ́run agbára wa kalẹ̀, ojú ò ní tiwa. Ọ̀rọ̀ ọmọ ẹni mo bá wà o, Ṣẹ́gun.
Ṣẹ́gun mi. Kí ló dé tó jẹ́ ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ àwọn ọmọ tẹ máa ní ẹ lọ bá bàbá ẹ̀?
Òun náà ló tẹ̀ ní wá báwọn sọ. Ọ̀rọ̀ iṣẹ́ ni. Pé bó tiẹ̀ ṣe pé kó máa ṣiṣẹ́, Kó tiẹ̀ máa rí tọ́rọ́kọ́bọ̀ gbà kémi náà tiẹ̀ lè jẹun ọmọ.
Ẹ bá má dààmú ara yín, ẹni kó lọ bá bàbá ẹ̀ káwọn kájọ yanjú ẹ̀. Tó bá dẹ̀ ti dé bí gbogbo ohun tó bá sọ màá ṣe fún un.
Èmi náà ti sọ bẹ́ẹ̀ o. Ohun tó sọ fún mi ni wípé èmi ni kì í ṣáà lọ. Ẹ mọ̀ pé ẹ̀yin àti dádì mọ́ wà ráyé.
Aláyọ̀ ni, ó ń yọ̀ ni, ó ń yọ̀, ó ń yọ̀ ni.
Kí la ṣe wá fẹ́ ṣe báyìí?
Ẹ ṣé tí ẹ rí gbogbo ọ̀rọ̀ oníṣẹ́ dé yẹn kò ń, mi ò rí bí problem. Òun ló simple jù láyé.
Ah, Ọlọ́run ṣeun.
Kọ́ ọmọ wa, ọmọ mi tí ò ń ṣe ará àtà kò gbọdọ̀ wáṣẹ́ tì. Gbogbo ohun tó bá gbà la máa fún.
Ah, Olúwa ṣeun, ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Ohun tó bá gbà la máa fún. Ẹ fọkàn yín balẹ̀, kò ní problem.
Ah, ṣe ọkọ mi.
Ẹ kàn ní kó wá rí mi, kó dẹ̀ mú certificate. Ẹ àǹtí mi, kí ló kà náà?
Ìwé 10 náà ló kà. Kò kà ju 10 lọ. Ó tiẹ̀ fẹ́ kà sí i. Ṣùgbọ́n gbogbo bó bá ṣe WAEC tó ṣe common entrance àbí kí lẹ̀ ń pè ẹ̀, gbogbo ẹ̀ báyìí kò ní bí ọkọ̀ jíà.
Entrance, entrance.
Ni mo fi wá wò wípé ah, ó dà, bóyá kó tiẹ̀ sì lọ wá iṣẹ́ ṣe ná, kọ́pọ̀lọ́ ẹ̀ kó fi pé.
Ẹ ṣe rí iṣẹ́ tí ìwé 10 ń ṣe ní òde òní kò lè mú owó gidi wọlé. Àti pé iṣẹ́ bí iṣẹ́ labourer nǹkan kan ló lè rí ṣe, bí pé kó máa kọ́lé ní site kan, kó lọ síbẹ̀ kó máa bá wọn ru búlọ́ọ̀kù, máa bá wọn kó yẹ̀pẹ̀ nǹkan kan ló lè rí ṣe.
Ah, èmi ò gbọ́dọ̀ tún rírù yẹn. O kò tiẹ̀ ní ṣe, Ṣẹ́gun ò tiẹ̀ ní ṣe.
Nǹkan tí mo tún lè ṣe ni pé mo láwọn ọ̀rẹ́ tí mo lè sọ pé kó bá mi fi síbi kan. Ó kàn jẹ́ pé ibi tí wọ́n bá máa fi sí, nǹkan tí certificate tí ẹ lè ṣe, iṣẹ́ nínú ìwé 10 náà máa fún ṣe. Owó tó máa gbà lè máa pọ̀ o, but kò sí wọn àárín nǹkan kan fún ẹ ṣe kọ́kọ́ gbàgbé pé kò sí, pé kò ní ríṣẹ́ yẹn. Àwọn ọ̀rẹ́ mi á bá mi wábì kan, wọ́n á fi bá mi wábì kan fi há.
Ṣùgbọ́n nǹkan tí Ṣẹ́gun sọ ni wípé ọ̀dọ̀ ẹ gangan ni kí n bá òun sọ fún ẹ. Ẹ mọ̀ pé ọ̀dọ̀ ẹ dẹ̀ dá lóòótọ́, ẹ̀ ń rówó, ẹ̀ ń ṣe owó àsìkò ló ń wọlé pé kóhun ibẹ̀ yẹn gangan lòún fẹ́.
Bẹ́ẹ̀ ó náà wish kó wà lọ́dọ̀ mi, ojú mi àti ẹ̀ lè tó.
Tó.
Tó bá wà lọ́dọ̀ mi, ojú gbogbo máa mójútó gbogbo bó bá ṣe ń progress, gbogbo bá ṣe máa tí ó máa ní ìlọsíwájú, máa monitor ẹ̀. But certificate ẹ̀ yẹn ò lè gbé ọ̀dọ̀ wa, torí lọ́dọ̀ wa ẹni tó kàwé tó kéré jù ní HND. Gbogbo wọn HND, degree, masters nǹkan kan làwọn tí àwa máa ń gbà. Ẹni tí ìwé ẹ̀ tó kéré tó ní diploma, gate man ni. Ká lóun tiẹ̀ wá tún ní diploma ṣé àní kó máa àlẹ́ gate man tó wà ń bẹ̀. But ẹni tó kéré jù diploma ni, òun dẹ̀ ní school cert tàbí kílẹ̀ ló kà yẹn. So ìwé ò gbé nǹkan kan lọ́dọ̀ tiwa. But ẹ má worry, kí ló àṣebí kò ti ṣiṣẹ́ ni, màá ní kó lọ sọ́dọ̀ àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ mi, wọ́n á wáṣẹ́ fún, wọ́n á fi kan, wọ́n á fi hábì kan. Mo tún lè bá wọn ṣe gan pé kán má jẹ́ kó máa gba normal kí kan bá wọn fowó sówó ẹ̀. Àmì gbogbo ala máa ń pàdé ni wọ́n ń ṣe Fèmí, mi náà ń ṣe fóore fún wọn, so ó yẹ kán lè ṣe kékeré yẹn Fèmí.
Àkànní ò lè lo gbogbo agbára ẹ̀ kó fi sọ́dọ̀ ẹ̀, ó lè lo gbogbo agbára ẹ̀. Ẹ́.
Ṣe rí olórí ibú kì í dágbòrò tí bá ní kí n fi síbẹ̀ nígbà tí management sọ pé o a gbọ́dọ̀ gbájú diploma lọ, kí wọ́n á ní ọmọ kan wá school cert ló ka ẹ̀wọ̀n pé mi náà ni mo bá òfin, mo rúfin ni, bẹ̀tẹ̀ àárí ibi tá a máa fi sí.
Ó dáa, ó ṣé ọkọ mi, ó ṣé, kò burú, mo ti gbọ́, ó ṣé, ó ṣé, àjèrè wọn gbára Ọlọ́run gbogbo wọn náà.
Àárí ibi tá a máa fi sí. Ẹ jẹ́ kí n ní kí wọ́n gbóúnjẹ fún yín.
Èmi ṣiṣẹ́ ní site.
Bó ṣe sọ nìyẹn o, bó ṣe sọ nìyẹn. Ó nítorí ìwé 10 tó kà kò gbé ẹ ṣiṣẹ́ nílé iṣẹ́ ibi tóun wà. Ó ní àfi tó bá máa lọ ṣiṣẹ́ ní site tó máa máa bá wọn ru fúrísọ pé wàá máa ru búlọ́ọ̀kù. Mo ní Ọlọ́run ò ní jẹ́, mi ò fẹ́ rú ẹ̀.
Mọ́mì, àbúrò yìí ló sọ ọ̀rọ̀ yẹn lẹ́nu.
Ń tó sọ nìyẹn.
Kí wọ́n díṣẹ́ wo mọ́. Mo nígbàgbọ́ wípé gbogbo ọ̀nà tó máa gbà máa fi dán yín lójú. Àti wípé mọ́mì, ẹ̀dá ò láròpin o.
Bẹ́ẹ̀ ni, adálàrò, bẹ́ẹ̀ ni.
Ẹ̀dá ò láròpin o. Gbogbo ọ̀nà tó wù tí màá gbà nílé ayé iṣẹ́, màá rí pé àbúrò yín yẹn ó máa rí pé mo jọ yín lójú, mo dẹ̀ rí pé ẹ jẹun ọmọ.
Àmín, máa jẹun ọmọ.
Máa jẹun ọmọ lágbára Ọlọ́run. Èmi náà tiẹ̀ ń gbàdúrà kí n jẹun ọmọ ni. Mo dẹ̀ mọ̀ pé mo máa jẹun ọmọ lágbára Ọlọ́run ni. Mi ì ní ṣe wàhálà lásán. Kò sí wàhálà, ṣàfọkàn ẹ balẹ̀. Lágbára Ọlọ́run, máa jẹun ọmọ mi lágbára Ọlọ́run. Iṣẹ́ ọkọ mi.
Mọ́mí ẹ̀ ká sọ ma.
Títí o. Káàsán máa ìdíyà. Àwọn mi nǹkan.
Ọwà.
Kí ló fẹ́?
Mo fẹ́ ra wáò mẹ́rin.
Ah, wáò ti tán. O ṣe mú good mama.
Ah, ó dẹ̀ fún mi ní good mama ń gbà yẹn.
Mẹ́rin náà ló kù.
Yes ma.
Títí jọ bàbá mi, àtàná mo sí ní káwọn ọmọdé bá ń ra láìlọ́ọ̀nù ó gbàgbé ni.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ah, change wọ́n ló máa ṣẹ̀ mí lọ́wọ́.
Kò sí wàhálà.
Jọ padà wá.
Máa padà wá. Kò sí wàhálà. Ọmọ àgbọ̀n mà. Ó dà ọ̀ mà.
Ẹ máa jà. Ẹ ká sọ sá o.
Ẹ rà mà.
Ẹ ra sá.
Ẹ jọ mà, ṣé ẹ ní bread?
Ah, ó wà lóríṣiríṣi, kò kọ sí slice ni.
Èló ló làwọn yẹn?
Ó ní 120 wà, ó ní ₦100, ó ní ₦50 náà dẹ̀ wà.
Ok, ẹ fún mi ní méjì yẹn, ẹ fún mi méjèèjì yẹn.
Pẹ̀lú kí tún lẹ fẹ́ sà?
Ṣé ẹ ní gẹ́sà àti sandin?
Sandy, ẹ jẹ́ n ṣìwò bẹ́ẹ̀, géṣà yẹn dá mi lójú pé ó wà. Ẹ jẹ́ n wò ó yẹ kí Sandy náà wà, ẹ jẹ́ n wò. Mílìkì náà dẹ̀ wà o, mílìkì olómi wà, onípẹrẹfú wà, ìwọ ń bẹ̀.
No, ẹ fún mi gẹ́sà kan sandin, ẹ ṣé.
Bọ́dà, ẹ jọ̀ọ́ ẹ má bínú, kò sí Sandy mọ́, àmọ́ ẹ bá mi mánéjì géṣà méjì yìí.
Ah, ooo, ah.
Ẹ jọ̀ọ́.
Mo dẹ̀ máa ń jẹ mission yẹn ni o, gẹ́sà àti sandin mo máa ń jẹ papọ̀ tí mo máa fi ń jẹ bread, ó máa ń lọ dáadáa. Ah.
Ẹ ṣe ẹ wò, tẹ bá déwájú ẹ máa rí Sandy, ẹ bẹ́ẹ̀ mi ra géṣà, ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ rí ajé jẹun.
Ẹ má bínú, mi ò kí ń ra nǹkan lọ́tọ̀ọ̀tọ̀, mo máa ń ra nǹkan papọ̀ lójú kan náà ni. Ẹ má bínú, ẹ jọ ń jọ́ mi, ẹ ti gbọ́. Ẹ má wọlé, bàbá yín ṣe jọ ẹ jọ bá jọ mi.
Bọ́dá yẹ́lò, bọ́dá yẹ́lò.
Ma.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo fi bọ́ọ̀sì bí ìbàdí tó wọlé lọ mọ́jà.
Pọ́ọ̀sì.
Ẹ àpò tí mò ń kówó sí.
But ẹ fi pọ́ọ̀sì ṣọ́ mi náà.
Bẹ́ẹ̀ ni bàbá mi, mi fi pọ́ọ̀sì ṣọ́ yín lóòótọ́. Ẹ̀yin mo fẹ́ lọ bá mọ́jà ni mo gbé sílẹ̀.
Ah, maybe ẹ ṣe mistake, ẹ lè wọnú ọ̀dọ̀ yẹn inú ṣọ́ọ̀bù yẹn rẹ pé.
Bọ̀dá ṣọ̀ máa ṣe yín, èmi àti yín nìkan la wà.
Yàrá jẹ́ ìyá mi, kí ló ṣẹlẹ̀? Ariwo yín là ń gbọ́, ìwọ ló ṣẹlẹ̀?
Amọ̀dá ìjọba bí.
Màmá
Ajá fún yín ẹ̀yin tèmi. Mo máa fi pọ́ọ̀sì mi síbí ni tí mò ń kówó sí. Títí ló ṣì bá mi rajà, owó ọwọ́ yẹn mo fi síbẹ̀.
Wà á bòròrò, ṣé ìyá ìjà ni? Ọ̀rẹ́ yìí gbá ojú ẹ̀
ní sùúrù.
Ẹni sùúrù kọ́ bá but kí ló ń ṣe náà?
Yàyà ilé.
Ẹ̀rú ni ìyá ẹ máa fi òbò yóò bójú. Ó dàbọ̀lẹ̀ burúkú ni ẹ ìyá ìwọ́ wá dùgbà ó wá dùgbà wá jalè. Ẹ máa fi òbò yóò búra. Ayé ẹjọ́.
Kò ní ta fún àwọn tó ní ẹ bóyá máa ń ṣe ní ẹ fà ọ̀rajà ni wọ́n.
Ìyá ẹ̀ ó fi bòrò bojú, ikú máa pa ẹ́ ni.
Ẹ ṣe má pa síbí, ẹ má pa síbí o.
Ẹjọ́ ìlú bẹ́ẹ̀ tí kò kẹ́ fún wa ká fi sun èrè dànù.
Ẹ jẹ́ àfilẹ̀ kò má bá tiẹ̀ lọ.
Irọ́ irọ́, ilé ìgbọ̀rọ̀ ilé ìmọ̀ tó dání ní sẹ́, ó máa lò bọ̀. Ẹ má fi pa bójú.
Àwọn tó yẹ kó máa fi.
Ọjọ́ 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 mi ò fọkọ́, ọjọ́ ṣàánú mi.
Ẹ máa fa àwọn
ọjọ́ ṣàánú mi, ọjọ́. Irọ́, ẹrú lélẹ́sẹ̀ o lè ní ọ. Irọ́ ẹrú lélẹ́sẹ̀.
Ṣẹ́gun! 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 Ó fẹ́ múnú mi dùn! Ó fẹ́ múnú mi dùn!
Mo ṣe lọ sí ṣọ́ọ̀bù ẹnìkan wá jí nǹkan tó fi wá.
Ó lọ jalè! Yéé! Ṣẹ́gun o! Ṣẹ́gun! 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 Ṣẹ́gun o! Ṣẹ́gun! Yé! Ṣẹ́gun! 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 Ẹ gbà mí! Ṣẹ́gun! Ṣẹ́gun! Ṣẹ́gun o! Dídé o! Ṣẹ́gun! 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 Dìde! Dìde! Ṣẹ́gun! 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 Ṣẹ́gun dà! Ẹ jọ̀ọ́ Ṣẹ́gun! Ẹ jọ̀ọ́ ẹ fẹ́ mi Ṣẹ́gun! Ṣẹ́gun!
Ah! Ẹ̀yin, kí ló dé tẹ ṣì mí gbọ́ báyìí? Nǹkan tí mo sọ ń gbà yẹn ni pé ìwé tó kà kò lè ṣe irú iṣẹ́ tẹ̀yin fẹ́ kó máa ṣe yẹn. Àní iṣẹ́ tí mo ní kó ṣe, Kò sí àní-àní, tó bá yá náà ló máa ó lè dọ̀gá ní ìdíṣẹ́ yẹn, tó yẹ pé a tún máa make owó tó ju tiwa lọ, tó yẹ pé àwa gan máa gbà lọ́wọ́ ẹ̀. Á kí ló wà ń bẹ̀? Ó kò, ah God, ah, ẹ ṣì mí gbọ́ ni o, ẹ ṣì mí gbọ́ ni. Gbogbo nǹkan tí ẹ tiẹ̀ wá ṣe yẹn kò tiẹ̀ wá necessary, because kò sígbà tí ọmọọṣẹ́ ò ní dọ̀gá. Kí ló dé, àǹtí? Kí ló ń ṣe yín?
Ẹ̀yin lẹ fọmọdà mi láàmú látọdún yìí. Ìkà ni mo tẹ́nìtì, ìkà ni mo rojú ara mi fún. Ẹ ṣe mí, mo tún wá bá yín pé kẹ́ ẹ gbà mí, ẹ̀yin lẹ tún bá mi sáré kiri. Torí Ọlọ́run, táàbúrò yín bá ṣẹ̀yìn, ṣé bọ́mọ ìyá yín ni ẹ dẹ̀ bá wí? Kí ló dé tẹ wá ń fìyà jọmọ tèmi, tẹ wá fọmọdé mi láàmú? Kí ni mo ṣe fún yín? Ẹ ó dáa, ẹ wò ó, ẹ ṣe sùúrù o. Ẹ bẹ́ mi wá àtúnṣe sọ̀rọ̀ ọmọ tèmi o. Níbo lọ́nà àbáyọ báyìí fún sí? Níbo lọ́nà àbáyọ báyìí? Àbí kí gbogbo wọn ràn wọn ara rẹ̀ kó kúrò?
Ẹ kí ni solution?
Ọ̀nà àbáyọ.
Ẹ ọ̀nà àbáyọ àbí?
Ọ̀nà àbáyọ tó wà ó le gan o.
Ó tún lè.
Ẹ sọ.
Ó le gan.
Ọ̀nà àbáyọ ó le gan.
Ẹ kí ni ẹ sọ? Ẹ sọ àgbìyànjú ẹ.
Àǹtí.
Ọ̀nà àbáyọ ó le gan.
Àǹtí.
Ọ̀nà àbáyọ
Ṣé ẹ fẹ́ máa dà ní?
ó le gan.
Ẹ wá solve problem tó wà nílẹ̀ yìí náà.
Akànní.
Ṣé pé àǹtí ti ń ṣeré?
Ó dàbí ẹni pé nǹkan ti ń ṣe wọn.
Because ọ̀rọ̀ ẹnu wọn ti change.
Ìyá ìkọ́ tó ṣe láti òun ló ń jẹ ẹ̀ kó máa jẹ́ lọ.
Ah, mo dáràn. Ẹ kí la fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ Déwálé báyìí? Ó fẹ́ dàbí ẹni pé nǹkan ti ń ṣe wọ́n báyìí.
Torí bí wọ́n ṣe ń lọ yẹn tó ń sọ̀rọ̀ àbáyọ, kò wà kọ́ ọ̀rọ̀ wọn ò wà coordinated.
Àtọ̀.
Adéwálé. Ọlọ́run mà ṣe o. Ṣé pé o realize pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ ò dáa? Ah, God is good. God has done it. Má worry. Ah, God. Olúwa gbà tóbi lọ́ba o.
Àfọwọ́fà ènìyàn ló ń lé wọn béèrè àìgbọràn. Kíran tó níran ọmọ bàbá olówó ìrọ̀rà. Rárá ló bá rẹ̀ o. Kíran àfọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ṣóun la lè fi ráyé gbé. Lè fi ráyé gbé. Àfọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ṣóun la lè fi lògbà. Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ ní o, bàbá mi máa ṣọ́ mi. Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ ní o, bàbá mi máa ṣọ́ mi. Ìgbà tó ń tí wọ́n lò láyé, bàbá mi máa ṣọ́ mi. Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀, bàbá mi máa ṣọ́ mi. Àfọwọ́fọ náà ò ní mọ́wọ́ dúró. Ó jẹ́